Òtútù ń mú mi bọ̀ wálé, bọ̀ wálé o. Irun orí wo nkoko mo rí o, owó nkoko. Èékánná wo nkoko mẹ́sẹ̀. Èkùrọ́ lálábàkú ẹwà. Kò sóhun, kò sóhun tó lè yà wá. Ayé máa mi ṣe lásán lásán. Bọ̀ wálé, bọ̀ wálé, bọ̀ wálé o, ìfẹ́ ọkàn mi. Fẹ́mi bírun ti ń fẹ́ orí, fẹ́mi bẹ́yìn ti ń fẹ́. Olólùfẹ́ fẹ́ràn mi o, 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 láì ṣẹ̀tàn. Bó ṣe ń ṣe ṣú, ọbẹ̀ ló yẹ o. Bó ṣe ń ṣe mí, ìwọ nìkan ṣáà ló yẹ o. Bójú bá yẹjú o, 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 olólùfẹ́. Kóhun má yẹ òun, kóhun má yẹ òun má kàn mí. Èmi ò ní kàn ó, kò sóhun tó lè yà wá. Wálé o, ìfẹ́ ọkàn mi. Ó bọ̀ wálé o. Òtútù ń mú mi bọ̀ wálé, bọ̀ wálé o. Irun orí wo nkoko mo rí o, owó nkoko. Èékánná wo nkoko mẹ́sẹ̀. Èkùrọ́ lálábàkú ẹwà.
Àti Bísọ́lá.
Kò sóhun, kò sóhun tó lè.
Báwo lè gbogbo ẹ̀?
Fine.
Mr. Yemi làwọn fẹ́ rí yín.
Mr. Yemi. Mi mẹ́nibọ̀dì tó ń jẹ́ Mr. Yemi.
Well, àwọn náà ti sọ wípé tẹ bá rí àwọn wọn lẹ́nu ìdá ọmọ wọn because ó ti pẹ́ dẹ́ tí ríra gbẹ̀yìn.
Okay.
Ó yá, ẹ jẹ́ ká lọ. Ó yá, ẹ wọ́n lọ. Sórí yóò pọ̀ jù.
Ah, ó ti má wà lára.
Àbí náà, ó Nàìjíríà ṣe rí nìyẹn.
Wàláì.
Má try láti pariwo. Ó yá, wọlé, wọlé.
Oh.
Ẹjọ́ torí Ọlọ́run, máa fún yín lówó, máa pa àwọn ọmọ mi, bàbá mi dáwọ́ ẹjọ́ mi.
Hey, hello. Hey, shut up. Shut up.
Olówó.
I swear to God, if you make me angry, I will waste you now.
Má bínú, ẹjọ́, ẹjọ́.
I swear. No. Lie, lie. Pass me your mouth. Hey, shut up. Shut up.
O ti ń pariwo ju bẹ́yẹn.
Are you trying to remove it? I try to remove it. You're mad. You try to remove it. Try to remove it. Shut up. Shut up. Are you mad? Sorry. I should take left, all right. Left, left. Shut up. And you can see you are perfect gentleman. Please don't make any noise there. Kó má jẹ́ kí inú bí mi, kí má fire orí ẹ̀ jọ, má pariwo ọkàn bẹ́ẹ̀. Just be yourself.
What now? What is that? Kí ni for God's sake? Àbàṣe ibà ìṣe wọn
You shut up!
I swear to God, it's not your fault. Mi ní sọ̀rọ̀ ìdọ̀gbẹ́ level yẹn, màá ti. Okay. Shut up! Mi ní sọ̀rọ̀ àdìgbò level yẹn. You can see we are gentlemen. A ṣe kankan fún ẹ, ó dẹ̀ pariwo ṣe. Calm down now. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Okay. Sit down there.
Ṣojú ẹ.
Èèyàn mi bá dáwọ́ fún yẹn, ìjọ. Ìjọ torí Ọlọ́run, ìjọ.
Lájú ẹ.
Open your eyes.
Lájú ẹ kò wọ́kọ́.
Wálé o, ìfẹ́ ọkàn mi.
Say yes. Say yes. Say yes. Say yes.
Hey, stop, Joe.
Say yes. Say yes. Say yes.
This is too much now.
Say yes.
Why do you have to do all this?
Say yes.
Babe, I know. I'm sorry. I just have to do this.
Say yes.
Say yes.
Say yes.
Hey, stop, Jare, stop.
Say yes. Say yes.
Jare, this is too much.
Say yes.
I know.
Say yes.
Jọ̀ọ́ má bínú. I'm sorry.
Say yes.
You know I love you.
I know I love you too. Say yes.
Say yes now. Come on. Yeah, say yes. Say yes. Say yes. Say yes.
Thank you, babe. I love you.
Oh, wow. It's okay, Joe. We are here. What is wrong with you guys? We are here, Joe. And we are so sorry.
Guys.
Congrats, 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 congrats.
Thank you, Thank you.
We are so sorry, okay? We are so sorry. Iṣẹ́ tí ọkọ ẹran wa la jẹ́. Má
Bó ṣe ń ṣe
We need to celebrate this.
Yeah.
Yeah, surely come for celebration.
Bó ṣe ń ṣe mí, ìwọ nìkan ṣáà lóye o.
Kíni ó rú proposal rádaràda wo nìyẹn? Ah, ah, èwo ni gbogbo rádaràda yẹn? Èèyàn wá mú ẹ, ó kí ẹ mọ́lẹ̀, ó kidnap ẹ, ó wá lọ ń propose. Jọ, kí ló dé tí wọn náà ṣe sọ yes? Àwọn rubbish wo nìyẹn? Ká níbẹ̀ ṣe ń lọ ọlọ́pàá pàdé ẹ̀, ṣe rò pé ó máa jọ nǹkan tó ń sọ yìí? By now òun gan máa ti mọ nǹkan tára òun kù sí. Ah, ọlọ́mọ ẹ̀ka rógun àṣìta àbọ̀n. Ká níyàn lọ yìnbọn pé wọ́n tiẹ̀ wò pé lóòótọ́ ni èèyàn kan kidnap èèyàn tó lọ bà àbí tó lọ bà ẹ́, ṣé nǹkan táwọn máa sọ lélẹ́yìn ni? Èmi ò bá gbogbo àwọn àìdí àràdàràdà yẹn. Ah, láì ṣọmọ gọ́tà.
Èmi náà understand. Ṣorí nígbà tí ó ti wá di level pé bàtà délé tí ó propose ti wọnú ẹ̀, tí ń jọ fun lójú tèmi, so me, I didn't see that there's anything.
Jọ fọ́ọ̀nù á jọ fọ́ọ̀nù. Mo mọ̀ pé ìwọ náà ti ń retí kán propose sí ẹ. Ẹ pẹ̀lẹ́, ó jọ fọ́ọ̀nù. Mo bá àwọn ọmọ mi ṣe ń propose sí ẹ ní fílẹ̀.
Ẹ ó máa gbé ẹ lọ síbi kan tó lè jẹ́ bamboo house ni, ó lè jẹ́ gbẹ omi ni, ó lè jẹ́ ibì kankan ni, ó máa tẹ rose wọlé ni tí gbogbo red carpet, flower. Wọ́n tẹ̀lé má ṣe red carpet wá rárá má tó bá ti ń débẹ̀ ló ti máa ṣe wow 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 wow, yes I do. Ó dẹ̀ wá ń ṣe rádaràda lọ aṣegun kidnap. Ó jẹ́ bí ibo ló ti rí ìbọn. Ìbọn aṣáà ní ìbọn tó fi kidnap ẹ, ibo ló ti rí ìbọn?
Kò kí ń ṣe ìbọn.
Kí ni?
Ìbọn oníke ni o.
Ìbọn oníke ni. Ah, èròjà olè tí ń pé díẹ̀díẹ̀ ẹ̀, ó lè jẹ́ lè ní. Ó jẹ́ bí wọ́n ń kó props jọ fún ẹ, ìbọn oníke. Jẹ́ kọ́lọ́pàá ka yín.
Ṣé bẹ́ẹ̀ mi rí? Mo ṣàrí pé ìbọn tó níke ni.
Ẹ pẹ̀lẹ́, ó ní congratulations sọnù.
Ó ti tó, kò ṣe nǹkan tí mo bá wá nìyẹn. Wọlé kó lọ fún mi ní nǹkan tí mo bá wá.
Àwọn olè ń sìn máa fún ẹ. Èmi kàn ń bẹ́ẹ̀ sọ ni kó rò ó dáadáa. Ó ní rádaràda ìfẹ́ tí ò tiẹ̀ ní yéèyàn.
Mo ti gbọ́. O ṣe.
Kí ló ṣe ẹ́ náà?
Bíbí lẹ̀ jọ.
Come on, ṣe ẹlẹ́fun kìíní ẹ̀. Ṣe ẹlẹ́fun kìíní ẹ̀. Come on.
Báwo ló ṣe tiẹ̀ náà wà?
Kí ló ṣe ẹ́ náà?
Stop jọ.
Gbẹ́nu gbẹ́nu.
Stop.
Come on. Kí ló ṣe ẹ́ náà? Kí ló dé?
Jọ.
Kí ló dé?
Ṣé wọn kò gbé mi ṣubú?
Tí ọ̀yá jẹ́ ń lọ sókè. Jẹ́ ń lọ sókè. Kí ló ṣe ẹ́? Bọ́dà, bíbí. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe, ṣé wọn kẹ́rù ń bá mi ṣá?
Ẹ̀rù bẹ̀ how?
Yes, okay. You see, I'm a kind of man tó jẹ́ kí mo máa ń like téèyàn bá ka mi mọ́ corner tí màá dẹ̀ wà able láti defend ara mi.
Yes.
So mo wá rí i pé pẹ̀lú gbogbo bá a ṣe ń ṣe yìí, tá a ṣe wọlé wọ̀de, tá à ń kúra wa bí èlùbọ́, mo rò pé ah, mi ò dẹ̀ tí meet our parents ẹ̀. Don't you feel it would be like I'm taking advantage?
Ah, bóyá já mi láyà. Please, I am an adult. Gbogbo ètò ń sọ yìí, èmi ò, I don't see it as anything. Ah, kí ló wà ń bẹ̀?
Eh, mo mọ̀, but baby, ṣó mọ̀ mo kàn ń feel ni pé ah, at least mi ò mọ parent ẹ, mi ò mọ iye tó ṣú ẹ, mi ò mọ anything. I kàn feel pé mo kàn ń feel pé ṣe ló máa dàbí àmọ́ ń take advantage ẹ ni. Ṣo understand? So mo fẹ́ suggest nǹkan kan.
Okay.
Okay. I'm thinking maybe bóyá ká arrange date kí n lọ meet our parents ẹ. At least for them to know that ọmọ wọn kò ń ṣe pé bóyá ó kọ́ wà níbi kan ṣá. Kọ́ dẹ̀ lè mọ̀ pé a well-to-do man lọmọ wọn wà pẹ̀lú. Ṣó mọ̀ kí nǹkan tí ẹ̀ rí wọn ká fara rora, káwọn náà rí pé ah, ọmọ tán o, ọmọ fine, ọmọ dẹ̀ tún lówó lọ́wọ́. Ṣó understand? So mo kàn tí mo kàn feel nìyẹn.
Tó bá jẹ́ yẹn nìyẹn o, kò sí wàhálà ń bẹ̀. Èmi á pe daddy, then màá book appointment pẹ̀lú wọn ìgbà táyè máa wà tí a máa feel comfortable.
Mm.
Wọ́n á dẹ̀ ní ká máa bọ̀, but left to èmi o.
Mm.
Ṣé bí mi ṣe wà yìí? Àti ìfẹ́ ra o, àríra kò tiẹ̀ make meaning sí mi because èmi máa ń ríra mi wáyé pé mo ti di ìyàwó ẹ̀ nítorí mo trust ẹ̀.
Mm. Yeah, yeah.
Mo mọ̀ pé o lè take advantage, o lè use and dump.
Láyé láyé.
So I understand.
But still, nǹkan tó bá yẹ kéèyàn ṣe, ó yẹ kéèyàn ṣe. And ṣó mọ̀ pé ìgbà tí n bá ti wá meet our parents ẹ̀ gangan, tí wọ́n mọ̀ parents ẹ̀ tán.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Oh my God. Màá máa fún ẹ jẹ kóbá. Back to back.
Ìjọ yìí tó ti ń ṣe láti jọjọ kí ló ń pè orúkọ yẹn?
Ah, àwọn yẹn preamble lásán ni. Eré gangan ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣe nínú kitchen kóbá, inú bedroom kóbá, kitchen kóbá, orí stairs kóbá, everywhere ni màá máa kó ẹ mọ́.
Ó fẹ́ ṣe mí léṣe. Thank you, baby.
Honestly, but I love you so much, baby.
Thank you so much. I love you so much.
Wálé o, ìfẹ́ ọkàn mi. Ó bọ̀ wálé o. Òtútù ń mú mi bọ̀ wálé, bọ̀ wálé o. Irun orí wọn kókó mo rí o, owó nkókó. Èékánná wọn kókó mẹ́sẹ̀. Èkùrọ́ lálábàkú ẹ̀wà.
Má gbé má gbé yín má gbé yín.
Six of life.
Bro. Yeah, how you doing?
Báwo?
Sis.
Ọkọ mi nìyẹn. My darling.
Oh, how are you? Sure,
Ah, àti ọkọ yín fà.
thank you, thank you.
Ẹ mójú lọ sọ́jà.
So baby.
Àbúrò mi ni.
Oh, wow. Wow. How are you? So, báwo ni school?
Fine, sir.
Nice to meet you. What's the name?
Ṣẹ́gun, sir.
Okay, I'm Larry. Oh, nice to meet you.
Same here, sir.
And the one call?
Bọ́sẹ̀ lórúkọ mi, sir.
Okay, Larry lórúkọ tí mi. Àwọn in-laws mi wọn ò bá.
Bí ṣe ń ṣe bí èèyàn gidi náìsì kankan. Mọ́mì kan.
Àwọn wà nílé.
All right.
Okay. Yeah, take care.
Okay, ṣé sà. Àbúrò mi kò pàtí mi fà.
Àtúnṣe dé. Èwo lọkàn sísá mi fine. Abẹ́bẹ́lúbẹ́, abẹ́bẹ́lúbẹ́.
Ṣé mi ò lè admire wọn?
Okay, ìdè ń tàyẹ̀rẹ̀ àbí?
Kí ló ń ta ẹ̀ ọkọ sísítà mi? Àlórí òpè.
Abẹ́ máa gbé súnmọ́ wọn.
Ọkọ àǹtí mi lẹ́lòójú tó wà lára
No.
Kọ̀mẹ́dì àlọ́mọdé ìwàjẹ́.
Ṣẹ́rí daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe wà mi ò kí ń like dull moment rárá. So anyway, tí bá máa mi fẹ́ like make it lively.
Ọmọ ni.
Ṣé ọ̀nà wa yóò wá ní gbàgàgbàgà jù?
Ọ̀nà yín? Kò sí nǹkan tó ṣọ̀nà yín.
Àwọn kòtò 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 kòtò.
Daddy, ọ̀nà tá à ń bá bọ̀ ọ̀nà yìí smooth gan, smooth ride ní dé ìbà yìí. Yes, because ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún yín, bá ṣe ń bọ̀, inú mi gan dùn pé àìwọ̀ ọ̀nà là ń ló ń tẹ́ lọ, tá à ń gbà lọ, tá à ń gbà lọ, tá à ń gbà lọ, àbí baby?
Ẹ gbà mí, aláwàdà ní ẹnu tọ́. Àwọn agogo fúnra wa mọ̀ pé àdúgbò wa yìí kò ń ṣọ̀nà tó dáa.
Ṣẹ́rí ẹ mọ́ mi, ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ gangan, jẹ́ kí n sọ fún yín. Ṣẹ́rí tí mo ṣe jí láàárọ̀ ẹ̀, mo ti ní lọ́kàn pé ok, ọ̀dọ̀ àwọn new family mi ni mo ń lọ. So excitement yẹn ti wà lára mi. So tí mo ṣe ń bọ̀, mi ti ẹ̀ mọ̀ bóyá ọ̀nà kan ò tiẹ̀ dà bọ́nà kan ò tiẹ̀ smooth. Ṣẹ́rí feelings tí mo ti gbé kúrò nílé yẹn, òun ni mò ń bá lọ, excitement yẹn ni mò ń bá lọ, ni mò ń bá lọ tí mo ṣe dé ìbàyí. So mi ò mọ̀ bóyá ọ̀nà ò dà.
Lọ́nà wa yìí náà. Ó rí gbogbo kòtò yẹn. Olúwa máa ṣe kẹ̀.
Ọmọ dáadáa ni.
Sori nígbà tí ọmọ wa ti sọ pé ìwọ lòún mú bọ̀ àti pé báwa gan ṣe tún wá rí ẹ, àrí pé ilé ló ti wá. Ẹ ó wà ní ìsìlẹ̀ tẹ̀.
Àmín.
Ojú ò ní tiẹ̀. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé á máa yọrí sí Ẹ ò ní ìsìlẹ̀ tẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ẹ ò wá níbi inú ọkọ mi o. Ó yẹ kó oúnjẹ ti délẹ̀ o, àbúrò ẹ̀ ló fà. Òótọ́ ni mo ti rántí pẹ́ pé kó lọ lọ́ta, ẹjọ́ ló ń bá àwọn ọ̀rẹ́ rò tó ó wá pẹ́ tó fi dé, òun ni kò jẹ́ kẹ́ bóúnjẹ lẹ̀.
Ẹ wo mọ́mì, ẹ nídàá tí wọ́n rí ara yìí máa ṣe rí, mo sọ fún yín pé inú mi dùn ládùn jù. Kódà kí n má jẹun tí di next month, mi ò mind bá ti rí.
Èmi ò tiẹ̀ nípa níbi tó wà wá jẹ tó jẹ́ pé àwa fẹ́ lè dì lọlé.
Kò sí wàhálà.
Láàrin Ebi ò pẹ́.
Kò sí wàhálà. Balẹ̀ bí ò pa mí sà.
Ebi ò pẹ́.
Tí bá ti ń wojú ẹ̀yìn àti mọ́mì mi wà ókè.
Tó bá ti wojú ìyàwó ẹ̀.
Ẹ pẹ̀lú ẹ̀yìn àti mọ́mì náà.
Ojú mi ni kò máa wò. Má wò tí mọ́mì o.
Bísọ́lá, àárín yóò dàrú.
Àmín.
Grass is greener on the other side.
Once again, I'm sorry for your loss.
Thank you, sir.
Sórí wíwá tó wá síbí, mo fẹ́ kó rí èmi àtìyàwó mi gẹ́gẹ́ bí òbí ẹ̀. Nítorí pé bí nǹkan ṣe rí ńsìn, àwa gan máa take ẹ bí ọmọ títí wa. So rí mi gẹ́gẹ́ bí bàbá ẹ̀, kò dẹ̀ rí ìyàwó mi gẹ́gẹ́ bí ìyá tó bí ẹ lọ́mọ. There is no problem. Gbogbo èròǹgbẹ nípa bó ṣe débí, gbogbo ẹ̀ ní látọkàn wa láti accept. Ṣé wá rí ìgbà tọmọ wa máa introduce ẹ sí wa, ó jẹ́ ká mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́, gbogbo dẹ̀ nífẹ̀ẹ́ gidi gan.
Bẹ́ẹ̀ni sir.
Àti pé pàápàá Bísọ́lá ò ever mú ọkùnrin kankan wálé wá bá wa lọ́gbọ̀n. Nǹkan tó wá fi lè rò ó àbí tó fi feel pé òun fẹ́ mú ẹ wá bá wa, á jẹ́ kó ti rí ẹ tán, ó dẹ̀ ti gbẹ ẹ tọwọ́ tẹsẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe oníranù, ọmọ dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Ó máa wo dáadáa kó tó nawọ́ sí nǹkan tó bá fẹ́. Kì í ṣe yànyàn ọkùnrin. So fún ìdí èyí, èmi àti ìyá ẹ̀ A gbẹ́ gẹ́gẹ́ bí ọmọ wa, àbí kò yẹ?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ wọ́n sì gbé mo fẹ́ kó rí wa bẹ́ẹ̀ ni pé àwọn òbí ẹ̀ ló wá bá, má rí wa gẹ́gẹ́ bí àná ẹ̀.
Mo ti gbọ́ sir, ẹ ṣé gan daddy. Ọlọ́run á jẹ́ kí ẹ túbọ̀ pẹ́ fún wa.
Àmín, àmín.
Ẹ dẹ̀ ṣé tí ẹ accept mi. Mo mọ̀ ọ́ lóore sir.
Ah, wà ní ká
Then mo ní láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé moment èmi náà ti step into this house, èmi náà ti rí i pé àti ìyá àti bàbá mi tí wọ́n ti lọ pé wọ́n ti padà wá.
may their soul rest in peace.
Àmín, mo ti rí yín gẹ́gẹ́ bí daddy mi, mo dẹ̀ ti rí mummy náà gẹ́gẹ́ bí mummy mi. Ẹ̀yin mo dẹ̀ tún wá ń ṣèlérí fún yín pé trust àti belief tẹ́ ní nínú mi, mi ò ní disappoint yín sir.
Ó ṣé, ó ṣé.
Thank you, sir. Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín sir.
Ẹ ò ní ṣílẹ̀ tẹ̀.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, time tó mọ Bísọ́lá yìí, ẹ wàá mọ̀ sówó, wàá mọ̀ sálàáfíà.
Àmín, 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 àmín.
Gbogbo nǹkan á máa lọ létòlétò lágbára Ọlọ́run.
Àmín sir, àmín sir, àmín sir.
Ò ní ṣílẹ̀ tẹ̀ o.
Bísọ́lá, kò ń ṣọ̀rọ̀ ẹ̀rín o.
Màá.
Èmi ò like kọ́ mo máa sharp. In fact, mo máa ń sọ fábúrò ẹ̀ náà ni pé kó sharp. Inú mi dẹ̀ dùn pé ìwọ ti ẹ̀ jọ mí, ó mójú lọ sọ́jà. Ah, ọmọkùnrin yẹn dà. Nǹkan tí mo tún wá like ni pé ó handsome. Ah ah, kí ló dé tó bá ní ọmọ dà àyẹ̀rẹ̀ nínú ìwà ẹ̀. Ìwọ rí bó tún ṣe ń ṣe ni wàá mọ̀ pé wọ́n kọ nílé rẹ̀, ara ẹ̀ balẹ̀, ó tún ná yàyà. Ah, oh God, ah, ọmọ yẹn mo nífẹ̀ẹ́.
Màámi, kò sẹ́ni tó mọ Láre tí ò like ẹ̀.
Mo nífẹ̀ẹ́.
Bó ṣe wà yẹn, kò fẹ́ wàhálà. Tó bá ti wà níbì kan báyìí, tó bá di pé bóyá bí ìyá wàhálà kò fẹ́ ṣẹlẹ̀ àbí ẹni tí fẹ́ ṣẹlẹ̀, Láre máa kúrò ńbẹ̀ ni. Ibi tó máa wà tó pé everybody máa wà happy ló máa like láti wá. Láre ò ní problem.
Ah, orí mi ẹlẹ́dàá mi mà ṣe o. Inú mi dùn ní agbára Ọlọ́run, àárín yín ò ní dàrú.
Àmín,
Ọmọ alálùbáríkà lọ́lọ́run bá mi jogún fẹ́yìn méjèèjì tó máa tọ́jú ẹ̀, tó máa tọ́jú òun náà.
àmín, àmín, ẹ ṣé màmí.
Ah, mímí ẹlẹ́dàá mi ò ṣe o. Àbúrò ò ní ṣe yín.
Àmín,
Àárín yín ò ní dàrú. Obìnrin òjijì ò ní gbàkọ lọ́wọ́ ẹ̀.
àmín o, àmín, àmín.
Ah, Ọlọ́run ò ṣe o.
Ẹ ṣé, ẹ jẹun ọmọ.
Bó ṣe dùn mí nígbà wo mo wá dùn ọ́ náà nù.
Àmín, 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 ẹ ṣé.
Ṣe ọkọ mi. Ẹ̀ báwo wá ni? Ṣé ẹ̀ ń lọ lẹ́nu ni àbẹ̀ṣe máa dúró tì wá dé?
Daddy, a lọ lọ́la. Yes, ṣẹ́rí bá ṣe wá, a plan pé at least ó kéré jù a máa lọ ọ̀sẹ̀ kan bí báyìí. Because ẹ mọ̀, mo tiẹ̀ fẹ́ look around kí n rí báwọn area ìṣe rí, then ẹ mọ̀ àwọn experiences tí mo lack ní kékeré, at least mo á tẹ̀ lè rí bí life ní area ìṣe máa ń rí.
Ẹ̀yin mo rí ẹ dáa. Ẹ jẹ́ tí jọ rò láàárín ara yín pé ẹ máa lo bí ọ̀sẹ̀ kan pẹ̀lú ẹ jẹ́ jẹ́ ká gbọ́.
Bẹ́ẹ̀ ni sir, ẹ má bínú sir, ẹ má bínú sir.
Ẹ ẹ báwo ni ṣe fẹ́ bínú?
Yes sir.
In fact, inú mi dùn wípé ẹ máa fi ara mọ́ wa. Ìjọ láti rí Bísọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Inú tèmi dùn ní kó fẹ́ fara mọ́ wa nù ilé. Lágbára Ọlọ́run kò ní sílẹ̀.
Àmín, àmín.
Ẹ ṣùgbọ́n ó mọ̀ pé ọ̀nà tẹ́ tí ń bọ̀ yẹn, ọ̀nà jíjìn ni.
Bẹ́ẹ̀ni.
So mi ò bá advice ẹ pé kó jẹ́ kọ́kọ́ lọ rest lọ.
Ah no, daddy, èmi wà okay. Yeah, mo wà very okay. In fact, mo enjoy your discussion tèmi àti yín jọ ní.
Ẹ
Yes, I'm still very much fine.
Ọlọ́run á nífẹ̀ẹ́ wọ náà.
Àmín sir.
Lágbára Ọlọ́run, ẹ ò ní ṣubú dànù.
Àmín, àmín.
Èmi gan ti wá rí i pé ọmọ tó ń kọ́ ń lé wọn tó gbẹ̀kọ́ ni ẹ́. Ṣùgbọ́n Láre, kí n má purọ́ fún ẹ, mo sì insist pé kó lọ rest. Tó bá tẹ̀ á fẹ́ mọ anywhere, ó fẹ́ dé bí ó fẹ́ dé gbà. Ẹ ọ̀sẹ̀ kan lẹ fẹ́ lò pẹ̀lú wa, àyè sì wà, àbí kò yẹ?
Ẹ kò sí wàhálà, tẹ́ bá insist, ta ni mí láti kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ jẹ́ kí n wọlé lọ sir.
Ọlọ́run ò ní kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu.
Yes sir. Yes sir.
Ó ṣe gan ni o, ó ṣe.
Yes sir. Thank you sir.
Ṣùgbọ́n
Yes sir.
nǹkan tí ọmọdé lè fi máa ọmọkùnrin wá, á jẹ́ pé ó ti rí dáadáa.
Ah. Kí ló dé tó tẹ́jú mọ́ mi tó ń wò mí tó tó yìí?
Ṣé mo ń wẹ̀ ni?
Mo rí i pé kí n tó mú fóònù mi dání, ojú ẹ wà lára mi. Mo tún dọ́gbọ́n yọ ẹ wò, mo tún rí pé ó ṣe ń wò mí. Kí ló ṣẹlẹ̀?
Yẹ́misí, kí n má parọ́, fine. Mo ti fine jù. Kí ló dé? Ṣé ti lips mo fẹ́ sọ ni? Ṣé ti ojú ẹ̀ mo fẹ́ sọ ni? Àbí skin colour ẹ̀ mo fẹ́ sọ ni? Kí ló dé, o ti fine jù? Ah!
Ó lè tó yẹn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run dídì dá ẹ ní. Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlá Ọlọ́run, ọlá WT Glow Skincare Products.
Mo rí bẹ́ẹ̀. Ọlọ́run ló fi ń dán tó tó yìí. Jẹ́ kí n parọ́ kan fún ẹ. Ṣorí tí Ọlọ́run bá ń lo ọjọ́ kan fi dá èèyàn, one week lọ́lọ́run lò lórí ẹ̀. Bẹ́ẹ̀ni, tí ó ti fine jù.
Ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ó ṣé. Thank you.
You're welcome. You're welcome. Yeah. Let me see.
Yes.
Ṣòrí tí wọ́n bá sọ̀rọ̀ pa ọmọkùnrin pé ọmọkùnrin dà, èmi náà bàjẹ́. Ṣé pé ọmọkùnrin fine ni? Àbí ṣé èmi fẹ́ sọ ni? Àbí pé ọmọkùnrin kàwé? Gbogbo nǹkan tó máa ń pé sára ọkùnrin, òun ló pé sára mi. Ṣùgbọ́n àwọn tí mo ti date tẹ́lẹ̀, wọ́n náà máa jẹ́ kó yé mi pé inú ká jẹ kúntùs, òun jẹ yàtì. Ọ̀nà tí wọ́n gbogbo CV yẹn ó pé pérépéré.
Ah, èmi gan rí i pé CV ẹ pé.
Bẹ́ẹ̀ ni,
Àwọn yòókù gan tó rántí sọ in view ó kọ síbẹ̀.
Ó wà bẹ́ẹ̀ torí tó bá tún fẹ́ request, mo tún lè gbé fún un.
Ó pé, ó Ah, ó tiẹ̀ ti tó bẹ́ẹ̀ yẹn.
Torí wọ́n máa ń sọ pé CV èèyàn, normal CV èèyàn sì ń kò ń ṣe one page lọ. Kò CV tọ̀dọ̀ mi, page 1, page 2, page 3, page 4, page 5.
Ah, that's Ọlọ́run kẹ́.
Ọlọ́run. Wọ́n mọ̀ pé kí nìkan tí ṣé gbogbo nǹkan tí mo sọ yìí, ṣé o ò rí ni àbí o kò fojú fún? Torí láàrin àti kí n má parọ́, wọ́n mi kò fẹ́ mi.
Báyọ̀.
Ọjọ́ wa as one.
Báyọ̀. Ṣé o mọ̀ pé this is not the first time tó máa sọ? Mo dẹ̀ ń jẹ́ kó yé ẹ pé I am not ready for a serious relationship now. Mi ò wà mentally stable for a relationship. I'm not ready.
Oh, really? You ready for serious relationship àbí o ti ready for relationship rẹ?
Àti relationship o, àti serious relationship, mi ò ready fún kankan.
Okay, sorry. So she said no, I respect her, you know. So it's problem, I respect you.
Oh, I would appreciate. Thank you.
Yeah. No, àti pé àti ìwájọ jọ̀rẹ̀, ó possible náà pé ilé ẹ̀ yìí, beautiful place, nice place. Pé kí n spend night pẹ̀lú ẹ̀, pé kí màá tiẹ̀ kájọ spend night together, kí n sùn over sọ́dọ̀ ẹ̀ ní kákọ̀jọ.
Kò sùn bíbá yá bí?
Yeah.
Jọ, tó bá fẹ́ sùn bíbá ẹ̀, a máa jọ sùn sórí same bed.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, a lè jọ sùn sí orí bẹ́ẹ̀ kan náà.
Then tó bá wá, o máa shower.
Ìyẹn normal, tí wọ́n bá ti sweat látàárọ̀ dalẹ́, kí wọ́n tó sùn, ọmọ èèyàn máa shower.
So wàá dẹ̀ wà lórí bed, ò ní wọ̀ nǹkan kan àbó máa wọṣọ?
Láàrin èmi àti ẹ̀ àti Ọlọ́run ọba, èmi ò wọṣọ sùn. Ìwọ lèmi máa ń sùn tèmi.
Èmi náà dẹ̀ máa shower, máa fẹ́ wọ bóyá night wear àbí?
Choice ènìyàn, ó lè mú ẹ kó wọ̀, ó dẹ̀ lè máa wọ̀, ó dẹ̀ lè wọ àwọn tó yẹ pé wọ́n máa ń free, tó yẹ pé kò èèyàn lè rí nǹkan tó wà ní other side tí wọ́n máa ń wò, èèyàn lè rí other side, èèyàn lè wọ̀n yẹn náà, ó dẹ̀ lè máa wọ̀ rárá.
Àwa jọ sùn, ṣá máa kọ̀yìn síra wa ni àbí báwo la máa jọ sùn?
Let me see, o ti ń get it wrong. Ṣé nǹkan tó sọ ń sìn ó ti jẹ́ kí n mọ̀ pé nǹkan tí mo sọ ti get it wrong. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, èèyàn ọkùnrin àti obìnrin lè sùn sórí bẹ́ẹ̀ tó yẹ pé kò sí nǹkan kan láàrin wọn, kò dẹ̀ sí anything tó máa ṣẹlẹ̀.
Ó ṣe TikTok.
Ọ̀rọ̀ àyájọ́ tinú Bíbélì ní màkà fún wípé ẹni bá fẹ́ ní ayé mi lára àbáni o. Mi ò máa ní kí ẹni bá lọ bẹ́ kó má jẹ kọ́.
Now listen.
Ẹni bá lóun fẹ́ dínà ire ayọ̀ mi tàbí
Oh, mo ò kọrin, but mo ń ṣe TikTok ni. Ṣé kó wá máa lọ?
Ọ̀rọ̀ àyájọ́ tinú Bíbélì ní màkà fún wípé ẹni bá fẹ́ ní ayé. Irun orí wọn kókó mo rí o, owó kókó.
Hey babe.
Yes, honey.
How are you?
Yóò jàre.
Ah, kí ló ṣẹlẹ̀? Mo tiẹ̀ bọ́ sí tàǹsì pé kí n tọ́jú kí n bẹ̀rẹ̀ everybody mi ní ọ̀hún.
Ah, ó jẹ́ máa wò ó tiẹ̀, àwọn àbúrò mi ti lọ school tiwọn. Wọ́n ní àtàkùn ti lọ bí iṣẹ́.
Ah, ṣe wọ́n náà daddy ṣe máa ń ṣiṣẹ́ ni?
Fọ́nì, wọ́n yìí ṣiṣẹ́.
But kò yẹ kó máa ṣiṣẹ́ mọ́ now at that age.
Ó jẹ́ máa wò ó tì í. Ṣorí mọ́mí àti dáàdì ló ṣe wà yẹn, tó bá fi lè ní wọ́n má ṣiṣẹ́ kọ́ jókòó sójú kan bí ìgbà tó yẹ kó pọ́nìṣì wọn. Dáàdì ò tiẹ̀ lè jókòó sójú kan without iṣẹ́. Wàá máa gbọ́, mi ò lè jókòó sójú kan ní màá ṣàárẹ̀, ó jẹ́ra fi wọ́n lẹ̀ jẹ́jẹ́ bẹ́ẹ̀ yẹn.
But mo feel pé ó ṣì ní bá tiẹ̀ ṣe lè bá wọn sọ̀rọ̀. Ta lè convince wọn kó jókòó lé kí ló tún stress ara fún at that age.
Ṣé kí n má tàn? Ṣorí ta bá ṣe yẹn, àwa máa rò pé a ṣe favour fún wọn ni. Ṣorí dáàdì bó ṣe wà yẹn, èmi ló sọ pé wọn ò lè jókòó sójú kan. Dáàdì sì bí yá 2-3 years ago. Tó yẹ pé wọ́n sì kí ni o, tí dáàdì ò lọ bí iṣẹ́ fún 2 days, tó bá rí bàbá mi. Kódà a wà force láti tì wọ́n lọ bí iṣẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́ máa lọ bí iṣẹ́ ni ẹ wá máa lọ bí wọ́n sígbà tí rárá dáàdì ya wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sickness pé àwọn jókòó lé ẹjọ́ lọ́wọ́ kó wá pọ̀ ẹ̀ á ara wọn rán àwọn pé àwọn jókòó sójú kan àwọn ti wọ́n tí wọ́n bá ní kọ́kọ́ ṣe yẹn sí favour ló máa lọ kúrò ṣe fún wọn, kò ṣe favour lọ́dọ̀ tí wọn kò bá fi wọ́n lẹ̀.
Hey, ṣọ́ra àwọn parents wa ṣá. But I mo understand it, but still, bóyá ká ṣe mọ bá ṣe máa mú sí wọn lórí. We can still convince them. Because wọ́n máa ṣiṣẹ́ gan, àwọn èèyàn máa point sára gan, bọ́ ọmọ wọn àtọkọ ọmọ wọn ṣe wà okay tó wọ́n ṣe ń ṣiṣẹ́, you understand? A máa try láti bá wọn sọ̀rọ̀. Then, bó o tiẹ̀ béèrè pé ṣé mo ti jẹun?
Ó yà kí n máa jẹ.
Anything. Yes.
Ṣé wàá jẹ mí?
Àwọn yẹ kó mi jẹ ẹ ọkọ jẹun náà.
Ọ̀rẹ́ ajé sáré lọ bẹ́ẹ̀ gẹ̀ẹ́sì ẹ̀
Okay, jẹ́ kí mi náà tẹ̀lé. Àwọn ìwé mú one or two things.
All right.
Woke up one morning, told my daddy I'm leaving home. Going up to the city tomorrow, even though I don't know where to go. Daddy says, "Son, don't be a fool. Life in the city is unbelievable. You could get broken, no, you were just a little boy. You may never find your way." I know I could get lost. I know I could get broken. Forgive me, Father, for I've got to take a chance. Ire bẹ nílé o. Ayọ̀ ń bẹ nílé máa bọ̀. Ìdùnnú bẹ nílé o. Ewúrẹ́ jẹ́ òrèlé, àgùntàn jẹ́ òrèlé, ajá yìí wálé. Ó lọ́pẹ̀lẹ̀ ìjọsìn. Ọmọ tó sọ lẹ́nu o, ó sọ àpò ìyà kan. Ọmọ tó sọ lẹ́nu o, ó sọ àpò òṣì kan. Wálé o. Grass is greener on the other side. That is what you thought before you took the ride. You follow the bridges so you never look back.
Sórí èmi àti àwọn ẹbí mi, a fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé o ṣeun wa.
Baálé ń pè mí, n kò wá o.
À ń dúpẹ́ nítorí pé ọkùnrin bíi titi ẹ mélòó ló lè ṣe gbogbo oore tó ti ṣe fún ọmọ wa àti fáwa náà.
Ọ̀hán ní.
Àwọn ọmọ ọ̀sìn ìgbéraga wọ̀ wọ́n lẹ́wù ni, ojú mi tiẹ̀. Sórí èmi àtàwọn ẹbí mi, àtijọ́ forí korí àti fi kùn lukùn. A dẹ̀ ti mú dé traditional wedding wọn. August 20 làwọn fún traditional wedding yín. White wedding yín, a lè pàṣẹ lórí yẹn nítorí pé Ẹ̀yin náà máa ní àwọn tí ẹ fẹ́ pè, àwọn ọ̀rẹ́ yín, bóyá àwọn family yín tó wà l'abroad ni o, àwọn tó wà ní ìdálẹ̀ ni o, tẹ́ fẹ́ kán wá síbẹ̀, kò ní jẹ́ kí àwa lè mú date fún yín. Tẹ́ bá ti wá foríkorí, tẹ́ ti mú date yẹn, àwa mọ ìgbà tá máa fi white wedding yín sí. But traditional wedding àti mú date August 20 dẹ̀ làwọn. Láre, ṣojú bí a ṣe nífẹ̀ẹ́ sínú ilé yìí, kò yẹ kí n sọ pé kò mú nǹkan kan wá fún traditional marriage tó fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn family ni á béèrè nítorí pé a ti bá àwọn kan jẹ títí wọn. So wọ́n máa wò ó pé ah, ó ṣe jẹ́ ìgbà tó kú tọ́mọ ẹ̀ ló sọ pé òun ò gbà kankan. So ó máa gbà wá bá ṣe rí ni. Mo ti kọ àwọn nǹkan tí ẹbí wa máa ń gbà tí wọ́n máa fẹ́ fẹ́ wa lọ́mọ. Kì í ṣe nǹkan tí ó pọ̀ náà.
Ẹ ṣé gan, daddy.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, agbára ẹ̀ á gbé.
Àmín, àmín.
Láre, ṣé kò ń ṣe pé òun ò pé ojú ọmọ wa a tún fún ẹ ní list?
Ah no, mommy, tradition la gbọ́dọ̀ tẹ̀lé. It is a normal thing láti fún mi níwèé. In fact, ẹ bá béèrè lọ́wọ́ mi, èmi gá demand fún.
Mi ò sọ fún ẹ pé ọmọ gidi lọmọdé, ọmọ tó ní làákàyè ni.
Ọmọ tó dáa ni. Bẹ́ẹ̀ni.
Ò ṣe gan ni, Ọlọ́run á pọ̀n wọ́n náà là. Mọ́mì, ṣé nǹkan kan ṣì kù tó fẹ́ béèrè lọ́wọ́ Láre?
Rárá o, gbogbo yìí tẹ́sán ló bá mi lára mu.
Ó dáa. Ẹ̀yin ńkọ́?
Ah, rárá. Rárá.
Ẹ ní ọkọ̀ tẹ́ fẹ́ sọ.
Ẹ.
Abẹ́ wo pé gbogbo ẹni máa ń receive call yẹn mo kì í gbọ́.
Ah.
Ṣáyà yín já ẹ sọ̀rọ̀ náà.
Kí ni? Ṣé mo ní mo fẹ́ sọ nǹkan ni?
Ok, màá bá yín sọ. Ẹ wo bá ṣe ń plan fún wedding, àwọn náà ń plan tiwọn. Plan wọn dẹ̀ ni pé táàtì bá ti marry, àwọn akó lọ bá wọn lẹ́kọ̀ọ́, àwọn jọ máa gbé.
Á lọ kó bá wọn lẹ́kọ̀ọ́. Ah,
Kó lọ síbo?
Ilé.
Níbo ló ń lọ?
ìyẹn ò possible.
Òun náà ń ṣeré ni.
Ah ah,
O kó lọ bẹ̀. Abẹ́ màá ọmọdé.
ilé ibo ló ń kó lọ?
Àwọn ẹlẹ́lẹ́ni tó yẹ kí wọ́n ṣe yọ̀ǹgà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe wedding, kò fẹ́ kó lọ lé wọn. Ẹ pẹ̀lẹ́ o, àwọn sẹ́ẹ̀tì àbúrò ọkọ. Irú ilẹ̀ máa débẹ̀ tó ń sìn, ẹ máa máa lọ disturb wọn. Tí wọ́n bá ń jẹun lórí dining, má bínú ọkọ mi o. Tó bá ń jẹun lórí dining tó yẹ kó jẹ́ pé kó kàn tiẹ̀ gbẹnu sí ìyàwó ẹ̀ lára kó fìfẹ́ hàn. Á wò pé tó àbúrò ọkọ mi àbábúrò ìyàwó mi wà ń bẹ̀, wọn ò ní lè ṣe.
Wọ́n máa fọwọ́ bojú.
Wàá díjú.
Ẹ wàá ṣe kí ni? Màá róòlù bàtà fún ẹ.
Tó bá jẹ́ pé wọ́n wà ní sitting room, kẹ́ni ẹlẹ́ni wò pé kí n mú ìyàwó mi ẹ mọ̀ kó tiẹ̀ fìfẹ́ hàn fúnra wọn. Á wò pé ah, àbúrò ọkọ mi wà ń bẹ̀, má jẹ́ kí n ṣe bẹ́ẹ̀.
Ẹ má dáhùn lóhùn.
Tó bá di gbogbo tẹ̀ wá kú fẹ̀rẹ̀ jẹ́ pé àwọn ẹni ẹlẹ́ni wọ ibi tó yẹ kán wọ̀, ibi tó yẹ kán ti pariwo.
Ẹ á máa gbìn, á máa gbìn.
Má bínú ọkọ mi jàre, báwa àgbìn tó yẹ kán sọ̀rọ̀, ó yẹ kó yé yín nǹkan tí mo sọ. Wọ́n á wá fọwọ́ bọ̀ ẹnu.
Ẹ̀yin ò tẹ̀ tó ẹ, ọ̀hún ní lè ṣeré balùwẹ̀ nítorí títí yín.
Ó ti yé yín.
Kí ló ń lọ ṣe ń bẹ̀?
Má lọ ní wọn lára ń bẹ̀, kó jókòó sílé yín.
O fẹ́ lọ múwèé oníranù. Àwọn ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn.
Àbí?
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Olójú kòkòrò.
Wọ́n fọwọ́ di tí.
Àbórí eléyìí ò pé.
Wọ́n á fọwọ́ bo etí.
Tó bá róòlù bàtà fún ẹ, á fọwọ́ betí. Ẹ́ má dá lóhùn.
Ṣẹ̀rí daddy, mommy, tó bá jẹ́ pé ó fẹ́ wá sílé wa náà nìyẹn really ṣe problem, òun náà ti dàbúrò mi.
Problem ni ìyẹn ò kọ́, ìyẹn ò ṣe, ìyẹn ò lè ṣẹlẹ̀, ìyẹn ò lè ṣẹlẹ̀.
Ẹ wò ó, dádì wa, tó bá tiẹ̀ máa wá, á wá láàárọ̀, á dé padà lálẹ́.
Okay, daddy, mommy, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín gan wípé ẹ ṣé fún everything tẹ́ ti ṣe. Látìgbà tí mo ti dé nílé yìí, ẹ ti fìfẹ́ hàn sí mi.
Olúwa ló ṣe.
Ṣẹ̀rí láti ìgbà tí mo ti pàdánù àwọn parents mi, mi ò lérò pé mo tiẹ̀ lè ever rí family kankan tó lè fìfẹ́ hàn sí mi bí àwọn family mi. But ṣé rí ìgbà tí mo ti dé nílé yìí, gbogbo àwọn bad memories tí mo ní, ẹ dẹ̀ bá mi clear everything.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Mi ì tiẹ̀ ever tiẹ̀
Láre,
Baby, don't do that.
lérò pé.
Láre, Bísọ́lá,
Stop.
Ẹ ẹ má sunkún.
Bísọ́lá.
Yeah, let's go inside.
Ẹ ṣé gan sir.
It is well. Ẹ ti sọ, wọ́n ń dùn wọ́n gan.
Ìwọ ó fẹ́ pàkúta lọ́rọ̀ rẹ̀ bó ṣe ń wò.
Wọ́n fẹ́ pè mí àwọn boyfriend wọn, wọ́n lè máa wá àwọn wá síbẹ̀.
Ẹ́
Ṣé wọ́n lè bá wọn báyìí?
Ṣé ó ti ní boyfriend ni?
Ṣé mo sọ fẹ́ pé mo ti lè sọ
Èékánná wọn kókó mẹ́sẹ̀.
ọ̀rẹ́ tó o bá rí plan láàrin lórí mi, lórí wedding tá a fẹ́ ṣe, tó bá rí plan láàrin, tí n bá bù kéré àti gbogbo plans wa pé a fẹ́ ra gbá owó souvenir, owó àwọn olóúnjẹ, àwọn music, everything, ó dàpá tí ń lọ bí 9 million.
Wow.
I'm telling you.
Ah, 9 million náà pọ̀. Ẹ máa gbé wá sí wọlé àbí Paso àbí Màlà àbí Saheed Òṣùpá.
A fẹ́ dé level yẹn, ìyẹn tí ń pọ̀ jù, gbogbo eléré la fẹ́.
Gbogbo eléré, àgbo wọn wá wà báyìí, àwọn DJ náà wá opposite.
Báwo ló ṣe mọ̀ nǹkan tí mo plan?
Ẹ̀ẹ́n, lẹ́yìn yẹn wọ́n wá ṣe after party.
Yes.
Ẹ̀yin ẹ̀ wá lọ fún honeymoon.
Báwo ló ṣe mọ̀ gbogbo nǹkan tí mo plan gangan?
Mi ò ṣe ní mọ̀ tábà tí ẹ̀ tí ṣèkún aṣáà ń wò lórí íńtánẹ́ẹ̀tì, à ń rí gbogbo báwọn èèyàn ṣe máa ń jẹ́ ọ̀rọ̀ wedding.
Ah, but I can't wait.
Ọ̀ọ́, lábàdí lẹ́yìn ọdún kan, still waiting. Ọdún kejì, Olúwa gbọ́ tèmi. Ọdún kẹta, we are still on God. Ọdún kẹrin, waiting on God. Lábàdí wẹ́lo lẹ̀ bá máa wojú Olúwa fọ́mọ tuntun.
Kí ló tó ṣe ń sọ̀rọ̀ ìbá mi ò láì bí ṣe máa ń sọ̀rọ̀ gbà mí.
Mò ń sọ̀rọ̀ bí wèrè àbí? Ọ̀rẹ́ jẹ́ ń bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Fi ara ẹ̀ balẹ̀. Jọ, ó dà pé ò mọ èjì wa ṣá. Gbàgbé tá bá ti ṣe makeup yín, ó máa ń jẹ́ kó dàbí pàṣẹ yọ̀ǹgì ni. Tí wọ́n bá jí láàárọ̀, fọ gbogbo makeup yìí. Má tiẹ̀ tí lo makeup, kó wo mirror báyìí, kó kálá ojú. Má rẹ́rìn, kó lejú pa, kó rí bó ṣe age. Bó ṣe ń ṣe ló ṣe ń ṣe mí, à ń ṣe ọmọdé mọ̀. Ta ni ò bá rọra má tiẹ̀ tí pariwo wedding? Kò dúró dìgbà tó bá lóyún, tó bá bímọ. Tọ́lọ́n bá fún ẹ láǹfààní, tọ́lọ́n bá ṣe CS fún ẹ níbi èjì tá a bá dé yìí, wàá ṣe gbogbo ẹ̀pọ̀ ní after 8 days, àṣekùmọ̀ àti wedding. Tí ò bá wá láǹfààní ọjọ́ 8 lẹ́yìn ọdún kan, ṣebí wàá ṣe birthday ọmọ, wàá dẹ̀ ṣe wedding. Gbogbo nǹkan tó bá pè ló pè. O lè ní wedding naming, o lè ní naming wedding. Kò sí nǹkan tó bá wù ẹ́ gbà yẹn, o lè wá ṣe. Àbí kí ló dé tó ronú báyìí? Ó dẹ̀ má pariwo lé rẹ lórí ìwọ ọmọbìnrin yìí. Sórí, àwọn Yorùbá máa ń sọ pé ẹni tó bá nawọ́ sáyé láyé máa ń mú sọ́wọ́. Ìwọ nawọ́ ná, nawọ́ kí n wò ó. Sórí tí bá mú ẹ sọ́wọ́, ó lọ nìyẹn. Ọlọ́run ò jẹ́ káyé mú ẹ sọ́wọ́. Ọ̀rẹ́ ò ṣe ṣe ní bòńkẹ́lẹ́.
Gbogbo owó tí Láàrin ti ná, kí n máa sọ fún báyìí.
Ọ ṣé yẹn wà lè ní? Wàá sọ fún ni, wàá ní nílé yín, ìṣẹ̀dá ẹ̀, ìṣẹ̀dá ló máa lo àwọn ọ̀rọ̀ tó máa tíìkì tó máa sínkì sí lórí nìyẹn. Wàá ní ìṣẹ̀dá ẹ̀ ò fariwo, kò dẹ̀ pariwo rárá. Tó bá dẹ̀ rí pé ó le jù pé bóyá ó ń sọ pé rárá òun fariwo, adé plot àwọn fake pastor. Àní kí yẹn wá kó wá bá wa jíṣẹ́ fún ẹ. Kí á lọ́ máa bẹ̀rẹ̀, ègbé ní fẹ́ni tá a fi rán tí ó jíṣẹ́. Ègbé sì ní fẹ́ni tá a jíṣẹ́ fún tí ò fi rán. Wọ́n ṣàmù bó ṣe máa sọ. Ṣógẹ̀tẹ̀, àwọn sẹ́ẹ̀tì ẹ ní pé ẹ sọ pé ẹ wí pé tá bá ti pè wọ́n kí á lọ́ máa jíṣẹ́ fún ẹ níṣojú ẹ̀ gan ló ṣe máa jíṣẹ́ fún ẹ. Adé fún yẹn ló wá máa bá tiẹ̀ lọ. Ẹ nà án. Kò sí wàhálà. Wo, èmi ti bẹ́ẹ̀ sọ o because ah.
Kí ló dé? Ẹ tí ì ṣetán ni.
Àmọ́ ti fẹ́ ṣe tán, lípù yìí nìkan náà ló kù.
Orí lipstick rẹ̀ ṣì wà.
Mummy àní pẹ́ ṣe tán, mo ń bọ̀ nsìn.
Bísọ́lá, kò yẹ kó jẹ́ pé òun máa dáhùn èrò dúró. Ó ti fine bó ṣe wà yìí. Kó má ṣe make up gan, ó fine.
Màá bọ̀ tá nsìn ń bọ̀.
Ṣé kíákíá, òun náà fi lipstick rẹ̀ tó máa wọ́n ní ká ṣe tán jàre.
Ẹ̀hẹ́n, ìwọ náà wo bójú ẹ ṣe sọ̀kalẹ̀ tó tutù dáadáa ń sìn. Ṣorí pọ́lọ́n ló ní kó má pariwo lé rẹ̀ lórí, ìwọ gan lálàáfíà.
Ah, ọ̀rẹ́ mi ò ṣe. Torí tó bá ṣe torí ti ẹni, as in mi tí mọ nǹkan tí n bá ti wà nù ẹ̀. But I'm so grateful. Ẹ ṣó wá rí ilé ọkọ dùn. Ah, ọ̀rẹ́ mi, ilé ọkọ dùn. Ìwọ ni kó wá tètè ṣe tiẹ̀ kíá. Mo mọ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Jọ ṣe kíá. Kó wá gbádùn irú gbádùn tí mò ń gbádùn lọ́wọ́lọ́wọ́.
Ọ̀rẹ́ mi ti sáré marry, ó ti di motivational speaker. Motivational speaker sọnù. Ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ ni ó fẹ́ gbọ́. Ilé ọkọ wà, ilé ẹ̀kọ́ wà. Méjèèjì ò papọ̀ o. Ṣé ẹni tó bá wà nílé ọkọ tó ń gbádùn, tó ń enjoy ara rẹ̀, òun gangan ló wà nílé ọkọ o. Ṣé ẹni tó wà nílé ẹ̀kọ́, ẹni tó ti fẹ́ẹ̀ fi lúlù ṣe tiẹ̀ léṣe, tí yà ń jẹ gidi nílé ọkọ, òun ló wà nílé ẹ̀kọ́. Wọ́n á fi Ọlọ́run bá bẹ̀rẹ̀, jẹ́ kí n take time mi dáadáa, kí n bá lè wọlé ọkọ, kí n má lọ wọlé ẹ̀kọ́. Tó ti yẹ.
Mo understand. But máa jẹ́ kó pẹ́. Máa jẹ́ kó pẹ́, ọ̀rẹ́ mi, tètè.
Bó ṣe ń ṣe ti ṣe ṣe bí married woman. Mrs. Owó ni kókó àbí kí lorúkọ pọ̀ wà lára yìí.
Lọ́jọ́.
Oh my God, I'm so happy for you.
Thank you, my darling. Thank you, dear.
Ilé ìfẹ́ máa lọ.
Ẹ ti máa lọ.
Ẹ wá wá, ta ni? Kí ló dé? Níbo ló ń lọ? Kí lẹ fẹ́?
Èmi ni màámi, ẹ ká sọ mí mọ̀ pé wà ń bí.
Ìwọ ta ni?
Màámi mi Bísọ́lá ọmọ yín ni.
Bísọ́lá?
Màá.
Ah, kí ló dé? Níbo ló ti ń bọ̀?
Àti lélẹ̀ mi ti ń bọ̀ màá.
Àtìlé látẹ̀kọ̀ ló ti ń bọ̀ bí? Ah ah, bàtẹ́sẹ̀ dà?
Èmi mà bọ́lẹ̀ ńlé ni, kò ní jẹ́ kí n rìn dáadáa, mo ṣe bọ́lẹ̀ ńlé.
Ah, ṣe dúró náà, irú ìmúra wo ló mú yìí? Oyún inú ẹ̀ ńkọ́?
Mo ti gbélé ńlé fọkọ mi, mo ní kí n sáré lọ kábọ̀ kí n dẹ̀ wá gba nǹkan mi padà. Wọ́n máa disturb mi lọ́nà, màámi.
Ah, ayé mi, ìwọ gbé oyún sílẹ̀ fún ọkọ ẹ, oyún inú ẹ.
Ẹ wò màámi, mi fẹ́ mu mi, mò ń bọ̀.
Ah, ayé mi ti bàjẹ́, àgbà mi o, Bísọ́lá, Bísọ́lá.
Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, nǹkan burúkú ò ní ṣe mọ́ wa lórí inú ilé lọ́sàn-án gan.
Àmín.
Irú àlákàlà wo ló láyé ẹ́ lọ́sàn-án gan, lọ́sàn-án gan? Ah, ẹlẹ́dàá mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, ẹlẹ́dàá mi kọ́.
Ó ti yé yín, ibi tí mo ti ní problem gangan nìyẹn. Pé ọ̀sán gangan ni mo lọ arú àlá báyìí sọ́mọ mi. Tí mo bá dẹ̀ sí lálàá lọ́sàn-án báyìí, ó máa ń ṣẹ ni.
Eléyìí ò ní ṣe mọ́ wa lórí.
Àmín,
Ìran bí aláìbí kò ní ṣẹ́nu ilé yìí lágbára ti Ọlọ́run.
àmín, àmín. Ẹ wá mọ nǹkan báyìí, ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n lọ yọjú sí lẹ́kọ̀ọ́. Ọkàn mi ò balẹ̀.
Nǹkan tó bá ti yá kàn pẹ́ mọ́, ẹ dìde kájọ máa lọ.
Ah,
Àjọ máa débẹ̀ ni.
ẹ wò, ẹ má ṣe ìyọnu.
Ọkàn mi ò ní balẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Àní kẹ́ má ṣe ìyọnu, ẹ̀yin ẹ jókòó, ẹ bá mi mójútó àwọn ọmọ nílé, ẹ jẹ́ kí mi lọ páàkì gbogbo ẹrù mi kí n máa lọ. Àsìkò sì wà fún mi láti lọ sẹ́kọ̀ọ́, àsìkò sì wà, ẹ jẹ́ n lọ, ẹ jókòó, ẹ jẹ́ kí n sáré lọ páàkì ẹrù mi máa sọ̀rọ̀ pẹ́.
Kájọ lọ. Irú kí ló ń ṣẹlẹ̀ yìí? Jọ̀gbọ̀njọ̀gbọ̀n wò lélẹ̀? Ọlọ́run má má jẹ́ ká là burúkú ṣẹ mọ́ ìdílé yìí. Ọlọ́run má má jẹ́ ká là burúkú ṣẹ. Olúwa, Olúwa, Ọlọ́run.
Ẹ káàbọ̀. Báwo ni jàre? Má worry sẹ́ ẹ̀. Má worry, wọ́n ṣáà dúró sẹ́nu gate. Anybody bèrè mi?
Àtọ̀.
Oh, yes.
Màámi, kí lẹ̀ ń ṣe yìí?
Ọkọ mi.
Ẹ ti sáré jí láàárọ̀, kí ló ṣẹlẹ̀? Jókòó kẹsì mi. Kí lẹ̀ ń wá gan tẹ̀ ń túbú? Iṣẹ́ yóò ń ṣe iṣẹ́ yín o. Ẹ fílẹ̀ kẹ́ni tó máa ṣe máa ṣe, kí ló ṣẹlẹ̀ gangan? Èmi ò láì bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o.
Bísọ́lá, má bínú ọkọ mi. Sórí iṣẹ́ tó pè níṣẹ́ oníṣẹ́ yẹn, jẹ́ kí mi máa bẹ́ẹ̀ ṣe. Nígbà tí mo dé lánàá, nǹkan tí mo wò sí TV ni. Ibẹ̀ ni mo jókòó, mo wò ó, ó sún mi. Ojú kan ni mo wà. Mo lè tún jí láàárọ̀ iná, ṣé kí n tún jókòó kí n máa wo TV ni kò mú èmi lára jọ ọkọ mi. Jẹ́ ẹ máa ṣe, jẹ́ ẹ bẹ́ẹ̀ tún gbogbo nílé ṣe.
Ẹ dúró, ẹ dúró, ṣe iṣẹ́ ò kì í sún yín ni? Téèyàn bá ti wá sẹ́kọ̀ọ́ báyìí wá wo ọmọ ẹ̀, ó máa ń jókòó ni, ẹ máa jẹun, ẹ máa wẹ̀, ẹ máa sùn, ẹ máa wo TV, ẹ lè máa fresh. Kí ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe gbọ̀ngàn?
Ó fẹ́ pa mí pátápátá nìyẹn kí n jókòó. Èmi tó yẹ pé ó mọ̀ pé mi ò lè má ṣiṣẹ́, ó máa rẹ̀ mí nìyẹn. Tó bá ní pé èèyàn fẹ́ gbọ́jọ́ kú, pé kí ọkọ̀ jókòó bí mo ṣe dàgbà tó ìkíkọ̀ wá jókòó kí n máa wò á, iṣẹ́ ni. Bó o gbé fún mi gan máa ṣe fúnra mi. Wọ́n máa wò ó tiẹ̀.
Ó dáa, mo ti gbọ́, ẹ jẹ́ kí n fi yẹn wọ kíchìn kí lọ tún kíchìn ṣe.
Ó má ṣe yọnu. Kíchìn tó fẹ́ lọ yẹn, mo ti tún gbogbo bẹ̀ ṣe, mo ti fa bọ́, mo ti mọ́ọ̀pù gbogbo lẹ̀.
Màámi,
Tó bá débẹ̀, wàá rò bóyá wọ́n ń lò rárá ni.
ó dáa, ẹ ṣe.
Ó mọ̀ kan, ó kù bí ìbá tó kù tí màá tún ṣe ń sìn. Ibì kan tí mi ò lè wọ̀ nínú ilé òun ni yàrá ọkọ ẹ̀. Ìwọ ló nìyẹn, ìwọ ló lè tún bẹ́ẹ̀ ṣe fún ara ẹ̀. Mi ò lẹ́tọ̀ọ́ láti wọ̀ bẹ̀.
Ó dáa, mo ti gbọ́.
Ìwọ ṣáà máa sinmi, kó o jẹun, kó o sùn dáadáa, kọ́mọ mi lè máa mí. Ẹ̀ ó ti tán.
Ẹ ṣe máa. Ó yẹ jẹ́ kí mi lọ tún ilé ṣe báyìí.
Nǹkan tó bá ti wọ̀ ẹ́ ni kò máa ṣe, kò sí nǹkan tó fẹ́ tún ṣe. Èmi ti bẹ́ẹ̀ tún gbogbo ẹ̀ ṣe. Ah ah, kí n jókòó. Pé kí ló ṣẹlẹ̀? Ọlọ́run jábọ̀ tí wọ́n. Ah! Ẹ́ Bísọ́lá! Bísọ́lá ooo!
Mọ́mì, kí ló dé?
Ọkọ mi. Tani?
Mọ́mì, kí ló dé? Ṣé fẹ́ fúnra yín lápá tension ni? Ṣé picture lẹ fẹ́ bèrè lẹ́wà pè mí bẹ́ẹ̀ yẹn? Èmi ti rò pé ẹ ṣubú ni.
Má bínú. Má bínú ọkọ mi. Jọ́tà ni.
Dádì Lárin àti mọ́mì Lárin ni.
Láàrin o.
Mọ́mì. Lárin ọkọ mi, ẹ́ẹ̀.
Láàrin ọkọ ẹ̀. Bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni dádì ẹ̀ ni àti mọ́mì ẹ̀.
Ọ kí lorúkọ ẹ̀?
Màámi.
Kí lorúkọ ẹ̀?
Chief Bóyè ló máa ń pè wọ́n. Ṣé mọ̀ wọ́n rí ni?
Gbóyèga.
Màámi. Màámi.
Gbóyèga rẹ̀.
Màámi.
Gbóyèga.
Màámi. Ah, bébí mo ti dáràn. Mo ti dáràn o. Èmi àti mọ́mì làjọ wà nílé o. Wọ́n ṣe rí mọ́ ẹ fọ́tò dáàdì àti mọ́mì ẹ̀ nìyẹn.
Okay.
Mọ́mì ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo ní mọ́mì kí ló dé, òun ọ̀dá mi ló bọ́ ṣe lọ sínú ilé. Wọ́n ṣe lọ gbé báàgì ní mọ́mì ṣe mo máa lé mọ́mì tí o. Mo lé mọ́mì tí mo fi báàgì gbé lé wọn dé gáràjì, mi tiẹ̀ rí ẹni tó jọ mọ́mì rárá. Àmì o, ìyẹn mo fi pè ẹ́ o.
Wait, baby. Mi ò ní fẹ́ kó parọ́ fún mi. Kí ni nǹkan tó ṣe fún mọ́mí gan? Because kò possible mọ́mí kọ́ rí picture daddy mi àti mọ́mí kọ́ dẹ̀ ní àwọn fẹ́ kúrò, àwọn fẹ́ máa lọ sílé. Kí ló ṣe fún wọn?
Kí ló wo náà ń sọ? Ṣé o mọ̀ mí ni? Kí ni mo fẹ́ sọ fún mọ́mì? Mọ́mì tí wọ́n wò yẹn ṣé wọ́n jẹ́ ẹni tó máa bí lájọ tí mo ti mọ mọ́mì wọn ò bínú rí. Mọ́mì ò ń bínú tó yẹn.
Ọkọ rí picture daddy mi àti mọ́mí mi.
Dáràn Ọlọ́run.
Then she left.
Ah, she just went off. Kò yé mi o.
Okay, ó ṣàṣọ kí village lọ́lọ́.
Tó bá ṣe village, mọ́mì ò mèèyàn pẹ́ lẹ́kọ̀ọ́.
Okay, kò sí wàhálà. Mi ò ní fẹ́ kí wọ́ trouble ara ẹ̀. Ó mọ condition ẹ̀ o. Jẹ́ ká wọlé lọ sí ká lọ change, then ká lọ bá wọn village.
Ọlọ́run.
Hmm?
Okay.
Pẹ̀lẹ́.
Hey.
Ó mọ condition ẹ̀.
Mo róhun tó rú mi Gbẹ̀du di méjì kò ṣe é sọ̀kan.
Kí ló ṣẹlẹ̀? Mọ́mì Bísọ́lá rè. Ẹ ti pa mọ́mì Bísọ́lá, bọ́dá Saheed. Ẹ ti pa mọ́mì Bísọ́lá, mọ́mì Bísọ́lá lélẹ́yìí. Bọ́dá Saheed o. Yé mo dáhùn. Yé ẹ ti pa mọ́mì Bísọ́lá.
Ibi tí mo ti gbé wọn rèé.
Yé bọ́dá Saheed.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọmọ ẹ̀ ti pààyàn. Bọ́dá Saheed, mọ́mì
Mo gbé
Bọ́dá Saheed.
Kí ló ń ṣe wọn lọ́kadà?
Yé ọlọ́kadà yẹn ti pààyàn yé mo dáhùn.
Ibi tí mo ti gbé wọn nìyẹn, kí lè gbé wọn, kí lè máa bọ̀ báyìí. Wọ́n dákú báyìí. Ọlọ́mọ ẹ̀ kí ló ń wàhálà báyìí o.
Màámi, màámi, ẹ bá mi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Kí ló ń ṣẹlẹ̀ sí life mi torí Ọlọ́run? Màámi, ẹ̀ẹ́dẹ̀ lajú kẹ́ bá mi sọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ mi àti yín nìkan la wà ń bí báyìí. Mo bẹ̀ yín. Eléyìí tó ti ń di pé ẹ̀ ń dákú, ẹ̀ ń dèrò hospital, kò ń ṣọ̀rọ̀ kékeré. Màámi, ẹ lajú kẹ́ bá mi sọ̀rọ̀, ọmọ ìyá. Ẹ jọ̀ọ́ màámi. Màámi, màámi. Iye mi ò, màámi, ẹ̀ẹ́dẹ̀ jọ́ kẹ́ lajú yín, màámi, ẹ̀ẹ́dẹ̀ wo condition mi, ẹ má ṣe báyìí fún mi. Màámi. Ah. Màámi.
Ẹ dókítà, ẹ mọ̀ pé mo ti wà pẹ̀lú yín tipẹ́ àti mọ̀ra tipẹ́, right? Ẹ jọ, nǹkan tó bá ṣẹlẹ̀ síyàwó mi gangan ni mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi, because èmi ò rí pé èèyàn ń lọ sí ilé ọmọ èèyàn, ó dẹ̀ rí nǹkan kan wá sá kúrò ńbẹ̀, on our way back ó tún wá collapse.
Ẹ sá ṣe rí bí mi ṣe sọ lọ, gbogbo necessary test tó yẹ ká conduct ń la ṣe, ìkankan ò ṣe wọn. Ẹ ti understand? Ṣe rí BP wọn ló rise, and later gan BP wọn padà bọ́ sí normal, but BP wọn tó rise ní moment yẹn, òun ló fà tó fi faint. Ẹ ti understand? Ṣé ẹ wá rí ọ̀rọ̀ blood pressure tá à ń sọ yìí, gbogbo nǹkan àṣejù àṣejù bíi pé èèyàn mọtí lámujù, èèyàn ń pariwo, ẹ ti understand, tàbí èèyàn wà depressed, ó ń ronú láròjù, gbogbo àwọn nǹkan yẹn ló lè trigger action BP. So ìgbà tí ó ṣe rí nǹkan tó ṣe wọ́n gangan ni wípé ó máa ní nǹkan kan tó ṣẹlẹ̀ tí wọ́n rí tó trigger BP wọn, tí BP wọn dẹ̀ ṣe rise yẹn, òun ló fà tán fi collapse. Ẹ tí mi mọ̀ bóyá àlàyé mi yé yín.
Yeah, mo ń follow you.
Hmm?
Yeah, with you.
Fantastic. So kò ń ṣe pé bóyá wọ́n ní chronic disease kankan àbí anything, no. Gbàtẹ́dẹ̀ lọ́dọ̀ gentleman yìí ni wọ́n ti kúrò. Uncle, ẹ̀ ojú mi, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Kí ni àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, bóyá tí wọ́n fetí gbọ́ àbí tán fojú rí, tẹ́ rò pé ó lè cause gbogbo kìíní yìí?
Nǹkan kan ò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ mi, and estate ni mo gbé, kò sí nǹkan tó lè fà bí ariwo tó lè trigger nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. But nǹkan tí ìyàwó mi kàn sọ fún mi ni pé mummy rí picture dad mi, late dad mi, then the next thing wọ́n dẹ̀ sá jáde, and that was all.
Picture.
Yes, mi ò understand bí picture dad mi ṣe máa wá fa nǹkan tó lè mú mummy land hospital.
Picture.
Picture daddy.
Yes, sir.
Now who I go ask?
Yeah, nǹkan tí Bísọ́lá sọ fún mi nìyẹn.
Oh. Ọ̀rọ̀ tó ń bẹ níkùn kò ṣe é sọ, odò wúyẹ́ àṣòro sọ bí ọ̀rọ̀.
Yóò ti bàjẹ́.
Èyí ayé ń ṣe nǹkan àṣà ìṣe. Ló mú káàdì ìfẹ́ wọlé kó bẹ̀rẹ̀ wọ̀ o. Àpọ̀rọ̀ yìí lọ́rọ̀ rẹ̀ ò sá lọ sóko.
Ṣó lè jẹ́ wípé wọ́n ìgbà mi?
Bòròkó bòròdò.
Mi nìyí. Tí wọ́n bá kó 100 people sílẹ̀ báyìí, kò ní gbà mí ní one second láti mọ̀ pé Gbóyèga ni mo rí. Mo fi ojú mi méjèèjì rí ni. Ah! Ah!
Láre.
Sir.
Ó sọ pé Láre Bóyè ni mò ń jẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Jọ, kí làpèjà Bóyè yẹn?
Bóyè everybody máa ń pè popsi mi, but mo ti come across àwọn document wọn rí tó jẹ́ pé full name wọn is Gbóyèga.
Gbóyèga.
Ẹ má bínú sá o. Ẹ jọ̀ọ́, bóyá tẹ bá lè bá wa tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀, because inú òkùnkùn birimu birimu lèmi àti ìyàwó mi wà.
Mommy, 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 what is going on? Kí ló ṣẹlẹ̀, mommy? Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, ẹ ṣe àrí condition mi, ṣe fẹ́ pa mí ni, mommy? Do you want to kill me? Mommy, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sí bó ṣe yé mi.
Okay.
Ẹ rí bàbá tó bí mi lọ́mọ.
Okay.
Àwa méjì péré, àwa méjì péré ló bí, èmi àtàbúrò mi. Ṣé wá rí èmi àti àbúrò mi yìí, a sóò nífẹ̀ẹ́ ara wa débi wípé a lè fira wa sílẹ̀. Tí ì bá sí nílé, tábúrò mi bá fẹ́ jẹun, tí ò bá rí mi, kò ní jẹ oúnjẹ yẹn. Ẹ fẹ́ gbọ́? Tábúrò mi ò bá rí mi tó bá fẹ́ sùn, oorun ò ní wá sójú ẹ̀. Ah! Gbóyèga.
Ẹ bọ̀dá mi, tí mo wà yìí, tí n bá délé, ebi ti ń pa mí. Ẹ n lè jẹun. Ẹ̀yin.
Ọmọ kan tó máa ṣẹlẹ̀ bá.
Kí ni ẹ?
Ibi tí wọn náà lọ sáré lọ. Kò yẹ kí èmi lọ sọ́dọ̀ àwọn supplier wa. So by the time tí àwọn méjì bá fi máa dé, a bá máa pàdé ìgbà lè mọ nǹkan tá ti kó jọ. Bóyá ṣe kí a kó lọ ṣùgbọ́n.
Bọ̀dá mi, ẹ wá, mo ò ní lè lọ o. Àwọn ìdẹ́bí máa ní kí n dá lọ náà. Tí n bá dá lọ síbi ìsìn báyìí, ó máa wà boring náà. Ẹ tẹ́yìn náà bá lọ bẹ̀yẹn, ṣé kò ní boring fún yín ni? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ sìn, ẹ̀yin ẹ̀ kan decide ibo ni ká kọ́ lọ nínú méjèèjì.
Àwàdà ẹ pọ̀. Ṣé o fẹ́ sọ fún mi pé o ò lè ṣe anything láì porí mi sí? Lọ bí tó yẹ kó lọjà ẹ kó.
Ẹ̀gbọ́n mi, mo lè ṣe anything. Ikú àjọkú ni, àjọ máa máa wà pọ̀ always ni.
Ọ̀rẹ́ tí ẹ wá fọ́ ní síbi every every day. Anyway, ọ̀rẹ́ ti yé mi, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ah, ibo la lè kọ́kọ́ lọ ní méjì? Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣọ́ra àwọn people, èmi ṣì lè toast wọn, máa mú sí wọn lórí nǹkan tó yẹ kí n pẹ́. So já ọkọ̀ lọ bí tí.
Ẹsẹ̀ ń sọ̀rọ̀ ní ẹ̀gbọ́n mi, ó yẹ bọ́ sí wàá jáde.
Ṣé mi lè ṣe ìdájọ́ wàhálà?
Gbóyèga. Daddy, ẹ má bínú o. Tí n bá ń follow story yín dáadáa, ṣé kò ń ṣe pé nǹkan tẹ́ ń try láti sọ ni pé èmi àti ìyá, sorry, èmi àti Bísọ́lá pé cousin ni wá?
Rárá o, ẹ ń ṣe cousin.
Okay, mo ń gbọ́ story yín lọ.
Ṣé rí lẹ́yìn ìgbà tí bàbá wa.
Ẹ kí ló dé tó ní fẹ́ rí mi ní pàjáwìrì báyìí?
Wàhálà ti wà o.
Wàhálà?
Wàhálà ti wà o.
Irú wàhálà wo?
Mo ti lóyún.
O ti lóyún? Báwo ló ṣẹlẹ̀?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ́ ọkùnrin tó obìnrin tó bá ṣe nǹkan tá a jọ ń ṣe, ó mọ kó máa doyún jọ kan ni. Ó dẹ̀ ń béèrè pé báwo ló ṣe ṣẹlẹ̀.
Ẹ baby, kí la máa wá ṣe ń sìn?
Wo, èmi kò rò pé nǹkan tá a máa ṣe ni pé kó sọ fún àwọn parent ẹ, kí mi ò dé sọ fún àwọn parent tèmi o. That's the only solution.
Sọ fún daddy ẹ tó dẹ̀ mọ̀ pé daddy ẹ burú. Ẹ daddy ẹ na gidi náà o. Tó fẹ́ kí daddy ẹ pa mí ni pé mo fún ẹ lóyún? Báyìí tó fi ń sọ̀rọ̀ báyìí.
Ó yẹ kí ló fẹ́ ká ṣe báyìí? Kí ló fẹ́ ká ṣe?
Ẹ baby, mo ń wò ó bóyá kò ṣe oyún yìí torí èmi mo tí ì ṣe tán náà.
Mi gbọ́ dáadáa. Kí n ṣe oyún. Kí n ṣe oyún ní ẹnu ẹ, kí n ṣe oyún. Ó dẹ̀ ló nífẹ̀ẹ́ mi.
Baby, I love you. But kò ń ṣe ọ̀rọ̀ olóyún náà ẹ́. Wo irú time yìí, ó ṣe máa lóyún time yìí. Sórí, tó bá ṣe oyún yìí, a máa fẹ́ra wa, ó dẹ̀ sì máa bímọ dáadáa. Ẹ́ that I can assure you.
Lè mi ṣùgbọ́n mi mọ̀ nǹkan tí mo fẹ́ mi ṣe rí láyé mi.
Ìyàwó mi, wo oyún yẹn, ìyẹn ṣe problem. Mo máa fi lọ àwọn èèyàn tó bá jẹ́ àgbo ni àbí oògùn, mo máa wá. Oyún yẹn máa wálẹ̀ with no time.
Ọlá mi fẹ́ ṣe oyún.
It's okay.
Mi fẹ́ ṣe oyún.
It's okay, baby.
Fadékẹ́mi, ta ló fún ẹ lóyún? Ó lè sọ̀rọ̀, mo ń sọ òun sunkún kí ká ló fún ẹ lóyún ọ̀rọ̀ ọmọ mi.
Ta ni tó fún ẹ lóyún? O ò fẹ́ jẹ́wọ́. Ìwọ tó gbọ́n ọgbọ́n láti yọ oyún tí ìyá ò bá wá kẹ́ńkọ́, o fẹ́ sọ mí dàgán alẹ́. Tí n bá mú ẹni tó fẹ́ lóyún, mo máa ṣàwẹ́lẹ́wẹ́lẹ́ ni. Màá balẹ̀ jẹ́, màá bọ̀nà jẹ́. Nísìn mo fún ẹ wákàtí 4 kó lọ mọ ẹni tó fẹ́ lóyún wá. Àìjẹ́ bẹ́ẹ̀, Fadékẹ́mi, ìwọ fúnra rẹ màá ṣá ẹ, màá tún yọ oyún yẹn nínú ẹ. Kó lọ mú wá ṣèṣèṣèṣe. Ìyá ẹ̀ sọ fún.
Kí ló ṣẹlẹ̀ tí o fẹ́ já mi ra?
Ọ̀rẹ́ mi wá láti wá o.
Wàhálà, irú wàhálà kí ló ṣẹlẹ̀?
Fadékẹ́mi ti lóyún.
O ti fún Fadékẹ́mi lóyún. Báwo lè ṣe? How come?
Ẹ wo, ta iṣẹ́ yẹn ò má tá à ń ṣe. Nǹkan tó wà important ni pé bàbá ẹ̀ ti mọ̀. Bàbá ẹ̀ dẹ̀ ti ń lu inú léṣe pé kó jẹ́wọ́ ẹni tó fún un lóyún.
Ẹ kò lè kó sọ pé wọ́n ló fún un lóyún gbà tó yẹ pé wọ́n ló fún un lóyún.
Ah, bọ̀dá mi, ó dà ẹgbẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mi o. Kó sọ fún dádì ẹ̀ pé òun èmi mo fún un lóyún. Dádì ẹ̀ máa pa mí náà.
Lè pa ẹ́, irọ́ ni, fọkàn ẹ̀ balẹ̀. Wo, ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Àwọn Yorùbá kan bọ̀ wọ́n ní pé ikọ́ ẹni òun di méjì kí inú bí ni.
Bọ̀dá mi, ó dà ẹgbẹ́ ẹ̀ understand. Ẹ mọ̀ pé dádì Fadékẹ́mi burú náà. Ṣé fẹ́ kó pa mí ni?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò lè pa ẹ́, a máa ní ìdásí lọ rí wọn ni. A dẹ̀ sọ̀rọ̀ wọn náà, ó tán. Àkí ló ṣe nǹkan tó wá kọ́kọ́ ẹ̀ sókè tó ń bẹ̀rù fún nìyẹn? Ó tó nǹkan tó yẹ kó máa bà ẹ́ lẹ́rù náà.
Bọ̀dá mi, ó dà ẹgbẹ́ ẹ̀ understand. Reason tí mo fi pè wá síbi ni pé ẹ jẹ́ ká kúrò nínú ìlú ìsìn báyìí.
Nǹkan tó ń sọ, o fẹ́ sá lọ, o fẹ́ họ. Ah, ní lẹ́yìn ìgbà tó fọ́mọ lọ́mọ lóyún tán, o wá fẹ́ fìlú lẹ̀, o fẹ́ sá lọ. Ṣé o fẹ́ kí ìyá jọmọ lọ́mọ pa ni?
Bọ̀dá mi, wà tẹ̀fí ń sọ̀rọ̀ báyìí, ṣé nífẹ̀ẹ́ mi ni? Ṣé fẹ́ kí n kú sínú ìlú yìí ni? Ẹ wo, tẹ́ ẹ bá understand, ó dà pé last time tẹ́ máa rí mi nínú ìlú yìí ni o.
Kí ló dé? Ṣé o fẹ́ lọ kú ni àbí kí ló fẹ́ lọ ṣe tí wọ́n máa jẹ́ last time tí máa rí ẹ?
Mo fẹ́ lọ kú o, mo ti sá lọ nìyẹn o.
O ò lè lọ, ibo ló ń lọ?
Mo lè lọ.
Wà nù ìlú èní, má bẹ̀rù. Nígbà tó mọ̀ pé òtọ́kùnrin ṣe, kí ló ń bóbìnrin lájọṣepọ̀ fún náà?
Ó dà pé nǹkan tí mò ń sọ yìí ò yé yín.
Ìwọ ẹ mama lọ ṣe nǹkan tó wẹ̀ òní ká. Àbí irú kàtìkàtì wo lélẹ̀ tó lọ lọ?
One morning,
Hey, bàbá ọmọ yín náà dẹ̀ burú lóòótọ́.
told my daddy I'm leaving home.
Bó ṣe rí nìyẹn. Ṣé wọ́n rí Fadékẹ́mi tí bàbá ẹ̀ fún lóyún tó lọ sẹ́kọ̀ọ́? Oyún tó ní nígbà yẹn mi ní Fadékẹ́mi o, oyún tó ní nígbà yẹn, ọmọ tí mo fi bí ní Bísọ́lá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tó jókòó ìkan ló bí Bísọ́lá o. Ẹ̀gbọ́n Gbóyèga ni wọ́n kò dúró fún mi gẹ́gẹ́ bí ọkọ nígbà tí bàbá ẹ̀ sá lọ táwọn ẹbí mi ní kí n fọkọ wá.
Ẹ ká sọ.
Báwo ni?
Ẹ mú wa. Ẹ jọ Gbóyèga ńkọ́?
Gbóyèga ò sí nílé.
Gbóyèga ò sí nílé. Ibo ló wà lọ?
Látànà Gbóyèga ti kúrò nílé. Torí ìgbà tó dé lánàá, ó sọ fún mi pẹ́pẹ́sẹ̀ o, ó ṣoyún kan, kò ṣoyún, pé òun dẹ̀ máa sá lọ. Àtàná yẹn sì kò tí padà wá nílé mi ò rí o.
Gbóyèga ó ti kúrò nílé. Gbóyèga ti sá lọ.
Something like that. Mi ò tí ì sure ọbẹ̀ àtàná ṣá ló ti ń wà, kò dẹ̀ tí padà wá sílé.
Gbóyèga ò wálé. Ah, tèmi bá mi o, tèmi bá mi, tèmi bá mi, Gbóyèga ti sá lọ. Ah, daddy mi wà pa mí o.
Ní sùúrù, ó sì lè padà wálé lé ní kílẹ̀ tó ṣú. Ní sùúrù, ṣùgbọ́n.
Gbóyèga ti sá lọ. Gbóyèga ti sá lọ.
Dìde, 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 Adégbìtẹ́, jókòó.
Kí n jókòó.
Jókòó, jókòó.
Ẹ ṣe sí.
Pẹ̀lẹ́.
Inú mi dùn sí ẹ. Adébìtẹ́, nígbà tọmọ mi ti mú ẹ wá pé wọ́n lọ fún ọ lóyún. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rò pé ìkan nínú àwọn ọ̀dọ́ ìlú yìí tó máa ń fẹsẹ̀ rìn gbérégbéré tí ò níṣẹ́, ìkan nínú wọn ló fún lóyún. Torí mi ì rọ́mọ mi pẹ̀lú ọkùnrin kankan rí látọjọ́ tí mo ti bí. Ìgbà tí mo dẹ̀ wá rí pé wọ́n ló fún lóyún, you are a very responsible guy.
Sórí lára àwọn ọmọkùnrin ọ̀dọ́ ìlú yìí tó máa ń mú iṣẹ́ wọn bí iṣẹ́, òun ni wọn àtàbúrò ẹ̀ wà. Tíyàn bá fún yín lọ́mọ, ìyẹn ò lè regret. Mo dẹ̀ mọ̀ pé ìyà ò ní jọmọ mi lọ́dọ̀ ẹ̀. Àdúrà tí máa gbà fún yín ni pé k'Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Ah, Adébìtẹ́, mo máa fẹ́ kó lọ rí àwọn ẹbí ẹ, kẹ́ ẹ bára yín ṣèpàdé. Mo fẹ́ kẹ́ tètè wá mú ìyàwó ẹ̀. Abó fẹ́ kí n máa bá ẹ bọ́ oyún.
Ah, ẹ sir, kò sí problem, máa èmi náà lọ lé, máa lọ bá àwọn family mi sọ̀rọ̀, so a máa wá láti wá ṣe necessary things, sir. Ṣùgbọ́n láìpẹ́ ní kíákíá gan ní pápá.
Ọmọ gidi ni.
Ah, ẹ ṣé gan sir, ẹ ṣé, ẹ ṣé sir.
Mami. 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 Mami, ẹ̀dẹ̀ sọ gbogbo ilé fún mi. For years ẹ jẹ́ kí n mọ̀ pé bàbá yìí ni bàbá mi. Mami, ẹ̀dẹ̀ pera ẹ lábíàmọ́. Mami, ẹ ti bá yé mi jẹ́. Mami, ẹ ti bá yé mi jẹ́. Kí ló dé?
Ẹ̀dúdì méjì kò ṣe é sòkè
Ẹ bá mi gbé kọ́kọ́rọ́.
Ajàngbàlà jùgbú jùgbú, ta ló máa gbọ́dọ̀ yìí gbẹ?
Come in, please. Mr. Lanre.
Yeah, mo débẹ̀ yẹn sìn wọ́n ní
Congratulations.
The matter wey dey for ground
Ìyàwó yín ti bímọ. Agbóhùn ìyá. Agbóhùn.
Thank God, thank God. Ọkùnrin àbóbìnrin?
Ẹ gbogbo lọmọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bouncing baby boy.
Oh my God! Ah, thank you, thank you. Ọlọ́run ṣeun,
Ó kàn wá jẹ́ pé.
Thank you, doctor. But kí ló dé tí àwọn nurses yín wá kó mi láyà sókè? Tí mo ṣe dé, wọ́n dẹ̀ ti sọ fún mi pé ìyàwó mi bọ́dẹ̀ wà ní ẹ̀ doctor ní kí n wá ra wọn, àyà mi ti já.
No, ẹ má jẹ́ ẹ sà. Ṣé rí rírí tán ní kẹwàá rí mi sà, kò ń ṣe pé torí ìyàwó yín bímọ nìkan, but torí àwọn circumstances tó surround ọmọ tíyàwó yín bí. Ó ti yé yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ìyàwó mi wà okay?
She's fine.
Ọmọ mi náà kọ́ ṣáà?
Orí ọmọ yẹn gangan lọ̀rọ̀ wà. Wọ́n bí ọmọ yẹn prematurely ni. Ó ti yé yín, 7 months and a few days.
Ṣẹ́rí, Understand.
Ń lọ́mọ wọn.
Àwọn situation kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní family wa báyìí tí I'm very sure kóun ló fà tí ọmọ yẹn ṣe wá báyìí. But ṣe ṣáà sọ pé ó máa wà okay?
Of course, ọmọ ó máa wà okay. Ó máa wà okay. Just that ẹ máa ní láti fún wa ní time díẹ̀. Ó ti yé yín, láti fi mójútó ọmọ yẹn ká fi ṣe necessary things.
Kò sí wàhálà, in as much as tẹ́ bá ti ní ó máa wà okay.
Of course.
Then mi ò ní choice. So ẹ ṣe gan. So ṣé mo lè lọ yọjú sí ìyàwó mi àtọmọ?
Yeah. Why not? No. Ẹ lè yọjú sí ìyàwó yín, but tọmọ yẹn ẹ máa fún one time díẹ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ó ti yé yín.
Okay, kò sí wàhálà.
All right, ẹ yọjú sáwọn nurse.
Ẹ ṣé gan, doctor, thank you so much.
All right, you're welcome, sir. You're welcome, sir. Ẹ rọra o.
Olólùfẹ́ fẹ́ràn mi o, láì ṣẹ̀tàn. Bó ṣe ń ṣe ṣú, ọbẹ̀ ló yẹ o.
Ẹ wo àárín wọn, kò síbi tá àwọn òde àárín wọn.
Ẹ ṣe kí ni? Ẹ rí wọn bíi ti báwo?
Àárín wọn.
Torí Ọlọ́run.
Ẹ jẹ̀ wá ń bọ̀ nílé.
Ẹ wo, ẹ ṣe jẹ́ ká gbàgbé àwọn ọ̀nà adult ni wọn, ètò ẹ̀ka mójútó wọn gan, ọmọ tó fi sílẹ̀ èdè, báwo ló máa ṣe fẹ́ survive?
Àníkẹ́ fọmọ sílẹ̀ náà.
Kí ló máa jẹ, kí ló máa mú?
Ẹ bá mi wá wọn méjèèjì, ẹ bá mi wá Bísọ́lá àti Láàrin náà. Ẹ fọmọ sílẹ̀.
Ká fọmọ kókó sí.
Ẹ nígbà tó sọ pé ẹ rí wọn, báwo lọmọ ṣe fẹ́ survive? Ṣáwa ni ká máa fọ́mọ lọ́yàn ni?
Àbí wọ́n jọ torí Ọlọ́run.
Ẹ
Àkọ́kọ́ tí kí lorúkọ ẹ̀ láàrin tó kọ́kọ́ wá síbí. Ó dàbí ṣé wọ́n ni àbí mi ìmọ̀ yìí tó tẹ̀lé wọn nú ẹ̀yìn méjèèjì. Street kan wà tí wọ́n ní wọ́n lọ tí wọ́n náà fẹ́ lọ ríyàn kan bẹ̀.
Ọdúnbàkú Street.
Ọdún bàkú bá mi lọ wò wọ́n bẹ̀ jọ torí Ọlọ́run. Má jẹ́ fojú sunkún àwọn ọmọdé ìbọn lọ́wọ́ bá mi wá wọn. Bá mi lọ wò wọ́n má
Òbí lè ṣe é ṣe, ṣé ká tún wá wọn lọ síbẹ̀?
Láti wá wọn ni mo lè sọ pé.
Ẹ wá wọn lọ síbẹ̀ máa jẹ́
Já lọ, já lọ.
À ń béèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ ṣàlàyé fún wa.
Yóò bá ní ká máa ṣàlàyé ká pè yín jókòó ká máa ṣàlàyé.
Adé ọlọ́mi sí mo rẹ̀ kó bá mi wọ́n mọ̀ ọdún ẹ̀wọ̀n ẹ jẹ́ kí mi náà wá wọn lọ fúnra mi, ẹ jẹ́ wá wọn lọ.
Tèkè yìí sí kí ló ń ṣe ẹ́?
Ẹ jẹ́ wá wọn lọ.
A máa rí wọn, a máa rí wọn, kò ní sí wàhálà.
Ọmọ lásán rẹ̀ pé wọ́n ṣe pépà ọmọ ni.
Ẹ àmọ̀, a máa rí wọn. Ṣùgbọ́n my dear, jẹ́ ká yọjú sọ́mọ.
Àlà ìfẹ́ tó funfun nẹ́nẹ́ ó di pupa. Ọjà ìfẹ́ wá dòun àìná ó dèwọ̀.
Larry, you can never be my brother. You can never be my brother. You are my husband. I love you too much. I can never let you go.
Baby, I love you too much too. And I cannot even start to imagine my life without you. But I'm scared. I'm scared of the outcome tí nǹkan tá à ń ṣe tó máa já sí.
Larry, there's nothing. Mo mọ̀ pé ó ní nǹkan kan tó ń rí tí wọ́n fẹ́ ká fẹ́ra wa tó fi ń parọ́ fún wa. Larry, I love you so much. I can never imagine my life without you. I can't live this world without you. Ṣọmọ, mo ti fún wọn lọ́mọ, kọ́ máa bọ́mọ fà. Mo dáṣì wọn lọ́mọ. See, we can go far away. We can go to Cotonou. We can go to Ghana. We can go to Dubai. We can just go far away from there. I can't live without you. I love you.
Okay, that's a good idea.
Let's go.
I love you too.
I love you so much.
I cannot do without you.
I can't do without you. I love you too much. You can never be my brother. No, no, no.
I don't want to lose you. I don't want to lose you.
Ọjà ìfẹ́ wá dòun àìná òde wọ̀. Ọba rán ni níṣẹ́ lọ sọ́dọ̀ ọba. Odò ọba kún, a kò ṣe é bẹ́ sí. Iṣẹ́ ọba rẹ̀ o kò ṣe é kọ̀. Ẹ bá wọn ní ìfẹ́ àtàtà, ẹni bí ọkàn mi. Ó di sọ inú ẹ̀kú àmúmọ́ra egungun. Ìfẹ́ jíjẹ bẹ́tẹ̀ ó gbọ́mọ lẹ́ni lọ́wọ́. Ìfẹ́ dòrò.
Iṣẹ́ Mọ́mí, mọ́mí. Kí ló ṣẹlẹ̀ tó pè mí, kí ló dé?
Ìjògbó
Ṣé mi ò sí lè wọlé sọ́dọ̀ ọmọ mi mọ́ ni? Kí ló dé?
Ṣé èèyàn ọmọ náà lè yá wò?
Àwọn ni mo wá wò ó.
Mọ́mì, láti bí ọ̀sẹ̀ kan kéèyàn tí kéèyàn mọ̀ wá sí ọ̀dọ́rin náà ti àlátìgbẹ́ ni bẹ́ẹ̀ tó ṣe mí yé ẹ̀mí bọ̀ bẹ́ẹ̀ ó tún mi jẹ́ dàbí surprise kò mí.
Wọn ìwálé. Wọn sínú ilé.
Ẹ tún mi gbé lọ́ mi ni.
Irọ́ ló ń pa. Ìwọ ni wọ́n rán sí mi. Wọ́n ní kó sọ fún mi pé àwọn ò sílé, wọ́n wà nílé o. Mo máa lọ bá wọn. Ó ṣe máa ní wọn wà wọn sílé.
Màdámù, ọ̀dọ́rin náà.
Wọ́n ti jí kúrò láàárọ̀ yìí. Wọ́n ti jí kúrò láàárọ̀ yìí. Ìwọ ni wọ́n ní kó sọ fún mi pé àwọn ò sílé.
Ẹ ní sùúrù ẹ.
Bísọ́lá.
Ọ̀rọ̀ ò pọ̀, ọ̀rọ̀ òkùnkùn pọ̀, àkàwé rẹ̀ ló pọ̀. Ọ̀rọ̀ tá a dì ní gbódógì, ó jẹ́wé kókó ó fàya.
Nígbà wo wà ní ibo lẹ wà?
Èésù jẹ́ òkò tán ó lọ ó dólókò dá bùkátà o.
Ẹ sì dúró sọ́tẹ́ẹ̀lì o. Ọmọ wa ń kọ́?
Mo róhun tó rú mi lójú.
Ó wà lọ́wọ́ mọ́mì. Ah, ẹ mọ́mì máa tọ́jú ẹ̀. Àbí kí ni gbogbo eléyìí báyìí nítorí Ọlọ́run? Báwo lára tiẹ̀ náà? Èyí, ó mọ nǹkan máa bẹ̀ sọ̀rọ̀ létà ṣùgbọ́n. Ọlọ́run á kó wa mọ̀ṣẹ́, Ọlọ́run á kó wa yọ́nú ilé. Alright, yeah, come in.
Ah, Yẹ́misí, mo wà báwo ni?
Báyọ̀, yeah, what's up? Oh, okay.
Mo náà ló ní kí n wá rí ẹ lẹ́yìn.
Jọ, mo ń bọ̀, sún sẹ́yìn, ó ti súnmọ́ mi jù.
Mo tún wọ̀ ọ́ lójú arákùnrin.
Ẹ ara ọ̀kan mi jọ, ọmọ olúwo ló pe rẹ̀ náà?
Ìlú. Ṣé kò sí?
Ní ọmọ olúwo ni ẹsẹ̀.
Abẹ́òkúta lẹ́nu.
Abẹ́òkúta, níbo lábẹ́òkúta?
Ọmọ Àgọ́kà gangan ni mí.
Àgọ́kà.
Àgọ́kà ẹ, Àgọ́kà gangan.
Àgọ́kà. Owó àbígbàgùrà nísòro Àgọ́kà. Ó sì tó Ọláwálé àbí kí ló pe sọ́ni mẹ́?
Àgọ́kà gan. Ọláwálé, Ọláwálé.
Ṣóbáyọ̀. Ọláwálé Ṣóbáyọ̀. Ó mọ nǹkan náà, wá máa lọ, máa get back sí ẹ.
Yẹmisí. Má lọ bí tí báwo, wọ́n ló pè mí lórí fóònù pé kí n wá rí ẹ, mo dẹ̀ tí fi pé
Wọ́n á gọra mi. Ó da èmi ni mo tún ọ̀n pè ẹ́ báyìí, mo ò pè ẹ́ mọ́, máa lọ.
má ṣe báyìí. Tó yẹ pè mí yẹn, mo mọ̀ first tí mo fi ń bọ̀, mo sáré bọ̀ ni pé ah, bí i èmi àti ẹ̀kọ́ tajọ sọ tìyẹn pé ọ̀rọ̀ ìfẹ́ èmi àti ẹ bí ó tún ti fẹ́ wọ̀ náà ni kó ló dé.
Máa get back. Má jẹ́ kí n kúrò ní múdù fẹ́ o, ṣó lórí burúkú ni ẹni. Ó fẹ́ máa fọ́ mi lórí nílé mi, mo ní kò bọ́ síta. Máa get back sí ẹ, ò mọ̀ bóyá family ni wá jẹ́ ìṣe kọ́kọ́ lọ bèrè náà.
Family.
Ó dá mi ò mọ̀ yẹ́ ẹ̀rí máa lọ. Bá mo ti ń para náà, olórí burúkú leléyìí máa fọ́ mi lórí mọ́lé. A ní ó bọ́ síta.
Ah, ní chat tó.
Ha!
Ok, so ok, gba ní kí n padà wá.
Ha! Ó gbọ́dọ̀ wà mú a lọ lámilámi ni, máa lọ. Ó dá máa get back sí ẹ. Ah, lórí burúkú leléyìí o, lórí pé ó fẹ́ kàn wá ṣá mi jẹ ní ogun tún dé báyìí, òde máa lọ.
Ìwọ ló yẹ, mo nífẹ̀ẹ́ dénú kò ṣe ṣàjẹ́ ìjọ.
Ó yá, bọ́sítà bọ́sítà.
Ìkan ló ní kí n wá sí àti máa tí wà.
Ẹ máa wo wèrè bó ṣe ń fọ́ mi lórí tó stubborn. Ó fẹ́ wá ṣáyàn jẹ, òun parọ́ lọ́ọ̀bù lórí burúkú, ẹ wo wèrè bó ṣe fẹ́ ké irọ́ náà ni. Lẹ́yìn gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ tó ń sìn breakfast ni. Ta ló mọ̀ bóyá cousin èèyàn gan ni kéèyàn tó lọ fọ.
Mami!
Gbẹ̀du di méjì kò ṣeé so kan.
Mami! Ọlọ́run ti ṣe o. Àdúrà ti gbà o. Mo ti mọ bí táǹtì Bísọ́lá wà.
Ẹ́, Bísọ́lá, níbo ló wà?
Ọlọ́run, mo ti mọ bí tó wà. Ẹ lè believe pé látijọ́ ìta tí ń wá wọn, Claremont Hotel náà lodge sí. Claremont Hotel ní gas line.
Hòtẹ́ẹ̀lì tó wà nísàlẹ̀ ní kò jìnnà sílé wọ́n bí náà.
Ní gas line bẹ́ẹ̀ ni mà. Ibẹ̀ náà wà o. Ọ̀rẹ́ mi Samson, òun ni receptionist, òun ló jẹ́ kí n mọ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun, Olúwa ṣeun.
Jọ, ṣé Bísọ́lá àti Láńre ni àbóhùn nìkan?
Àwọn méjèèjì, àwọn méjèèjì.
Ọlọ́run ti ṣe báyìí, ó mọ̀ wọn, jẹ́ kí n sáré mú fòkè pé bàbá yín. Má lọ o, àjọ máa débẹ̀ ni.
Oya, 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 sharp sharp.
Bísọ́lá, Ọlọ́run ṣe o.
Lanre, I understand your feelings. I understand your feelings. Mo mọ̀ pé nítorí ẹ̀ ni ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ ṣe sá wá sí hòtẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ò dẹ̀ ní sọ pé ká má sọ̀hún. Look here, mo mọ bí ìfẹ́ ṣe ń ṣèyàn lára. Mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ ṣòro yọ lára èèyàn. Téèyàn bá nífẹ̀ẹ́ nǹkan, àti gba irúfẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ onítọ̀hún, ó máa ń difficult gan. Nítorí kò sí nǹkan téèyàn ò lè nífẹ̀ẹ́. O lè nífẹ̀ẹ́ ọmọ ẹ, o lè nífẹ̀ẹ́ àbúrò ẹ, o lè nífẹ̀ẹ́ ìyá tó bí ẹ lọ́mọ, o lè nífẹ̀ẹ́ dádì ẹ, o lè nífẹ̀ẹ́ ìyàwó ẹ. In fact, o lè nífẹ̀ẹ́ animal tó ń sìn. Ìfẹ́ la pè é, ìfẹ́ lé nígbésí ayé ẹ̀dá. Tífẹ́ téèyàn bá dẹ̀ ti nífẹ̀ẹ́ anything, ó ṣòro yọ kúrò nínú ìgbésí ayé èèyàn. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ṣùgbọ́n kò sọ́nà ńbẹ̀. Kò dẹ̀ sí nǹkan tá lè ṣe sí i. Wò ó, jẹ́ n sọ nǹkan kan fún ẹ Láre. Ìwọ ti settle down s'Ékòó. O ti ń gbé ìgbé àlàáfíà l'Ékòó. You can go back to Lagos. Kó dẹ̀ fi Bísọ́lá lẹ̀ fáwa níbí. Ìyá ẹ̀ mọ bó ṣe máa bá sọ̀rọ̀. Tó bá padà s'Ékòó, ó lè pẹ́ kífẹ́ yìí tó yọ kúrò lọ́kàn ẹ̀. Tó bá padà s'Ékòó, anything tó lè mú ẹ máa rántí ìfẹ́ tó ní sẹ́gbọ́n ẹ̀, bóyá picture ẹ ní o, bóyá aṣọ ẹ ní o, bóyá bàtà ẹ ní o, yọ kúrò ńbẹ̀ kó fi ránṣẹ́ sí wa tàbí kó sún. Anything tó lè mú ẹ máa rántí relationship tó ní sẹ́gbọ́n ẹ̀, lọ sún and move on with your life. Nǹkan tí ò possible ni, kò ṣeé ṣe. Àti pé àṣà wa, culture wa ò fàyè gbà á. Wọ́n lè máa ṣe nílùú bòmí o, bóyá Amẹ́ríkà wọn àbí ní àwọn ìlú bòmí kákàkiri. Sórí Yorùbá, ilẹ̀ Yorùbá táwa wà yìí, Kọ́ṣọ̀ wò fàyè gbà, àṣà wo ò fàyè gbà, Yorùbá ò ní gbàgbàkúgbà ọmọ bàbá méjì ipe kan fẹ́ra wọn sílé, kò possible ńlẹ̀ Yorùbá. Yorùbá láṣà lóòótọ́, ọmọ ti wọ̀, ṣùgbọ́n ìgbà ìmọ̀ nìyẹn. Tẹ bá mọ̀, ẹ̀yin gan ò ní ṣe. So fi ọmọ lẹ̀ fáwa níbí, a máa tọ́jú ẹ̀, a máa tọ́jú ìyá ẹ̀. Kí ló fẹ́ kàn èèyàn máa sọ nípa yín? Tó bá tó stage kan, ojú máa gbà wọ́ náà tì, ojú máa tì ẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní nàka sí wa àtẹ̀gbọ́n ẹ̀, even gan wọ́n máa nàka sáwà tàbí yín. Kì í ṣe nǹkan tó dáa. So kò ń ṣe nǹkan tó possible. Láre, please, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ rárá rárá. Ọmọ ti wà ń bí pẹ̀lú wa, ìyá ti wà ń bí. Move on with your life, please. Mo mọ̀ pé ó lè take ẹ 3 years kó tó bẹ̀rẹ̀ sí ní gbàgbé ìfẹ́ tó ní sẹ́gbọ́n ẹ̀, but sooner or later ó máa gbàgbé náà ni. It's a gradual process. Díẹ̀ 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 díẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní gbàgbé ẹ̀ and you move on. Please, ìyá ẹ̀ ti ń bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀. Mo mọ̀ pé òun náà ó sì wọ̀ lára for now, but òun náà máa gbàgbé, ó pẹ́ ó yá náà ni. Ẹ fọmọ́lẹ̀ fáwa. Lanre, please, you just have to move on with your life and that's just the fact. Please, ọmọ mi, èmi ni mo bí ẹ, èmi ni mo bí Bísọ́lá, and I will keep telling you the fact. Please, please, be a man. Eh? Be a man. Okay, let's go inside.
Kò ṣe é bẹ́ sí.
Please, please. Eh?
Iṣẹ́ ọba rẹ̀ o, kò ṣe é kọ̀.
Mommy, Mommy, it's not easy. Oh, easy, Mommy, no.
Ó di sọ inú ẹ̀kú àmúmọ́ra.
Bísọ́lá, ọkọ mi, ta ló máa sọ pé nǹkan tó ń ṣe ẹ̀ yìí kó má sunkún? Ta ló máa sọ pé kò dùn? Ṣó rò pé nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí èmi, mi ò ronú ẹ̀yìn, gbogbo ojoojúmọ́ ni mo fi ń sùn. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo gbà fọ́lọ́run mi. Torí pé kò wù wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wàá ṣẹlẹ̀ báyìí, ọkọ mi, a ti gbà pé o ò mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yìí. Ṣùgbọ́n tó wá mọ̀ tó o ṣe, àwọn aya fi wá ṣẹ̀sín. Wọ́n láwọn eléyìí ò lójú tì. Wo bó ṣe ń wọṣọ ìyá kiri, wo bó ṣe ń wọṣọ ẹ̀sìn kiri. Jẹ́ ká wá fi ibi tó dùn wá, jẹ́ ká wá fi pamọ́ sínú aṣọ. Aya bú wa, wọn náà àbẹ́ẹ̀rí ìyá ẹ̀, àbẹ́ẹ̀rí ọmọ.
Mommy, stop. Mommy, stop, stop.
Wọ́n á bú wa.
Ṣé rò pé ó easy ni? Kò easy. Ṣé Mommy tèmi àti Láre ti bẹ̀rẹ̀ ni? We started from the school. Mommy, Láre ló disvirgin mi. Mi mọ ọkùnrin mi lájọ tí mo ti mọ Láre. No, ẹ kò imagine pé kí n dìde lẹ́nìí kọkùnrin mi wá rí òwò mi. No. Mommy, I can't do that. I love Láre so much. I love Láre. I can't do that. Mommy, no, ẹ jọ̀ọ́, no. No. No.
Àbúrò ẹ̀ ní má jẹ́ káyé bu wa, kó má jẹ́ àṣẹ sí aṣọ ẹ̀sìn máa dáwọ́ yìí mi. Ìjọ ọkọ mi má jẹ́ ká ṣẹ̀ sí.
Mommy, no, no, no.
Gbẹ̀du di méjì kò ṣe é so kàn mọ́.
To be honest, kò ń ṣe fault àwọn people yìí. Daddy, Daddy, ẹ ṣe dá lọ́nà ọ̀run. And I begged you. I begged you. I begged you. Mo bẹ̀ yín kẹ́jẹ́ ẹ máa wọ family. Daddy, mo bẹ̀ yín kẹ́jẹ́ ẹ máa wọ family.
Lanre, kí ló ṣe? Come, sit, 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 sit. What happened?
Dad, I'm not happy. I'm not happy at all. Inú mi ò dùn.
Kí ló ṣẹlẹ̀?
Dad, lórí nǹkan tí mo bá yín sọ láti jọ́ iná ni. Ẹ ṣe fún mi.
You want me to change your school?
No, sir.
A change of wardrobe?
Rárá.
Oh. The promise I made concerning a trip to Dubai.
No, Dad. Tí mo sọ fún yín pé kẹ́ mú mi lọ village, bó tiẹ̀ jẹ́ nǹkan. Dad, please. Àwọn ọ̀rẹ́ mi gan tó bá lọ sí village, wọ́n máa ń gist me a lot. And nǹkan tí mo ń sọ yẹn náà, ó lè jáde nínú examination, but mi ò ní experience kankan pa village at all. Èmi náà fẹ́ máa rí àwọn odò, àwọn ẹranko oríṣiríṣi. Daddy, please now.
I get you, Lanre. Ìwọ náà fẹ́ lọ sí village kó swim pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ in a river, a flowing river. Kó tún ní opportunity láti ká fruit, kó rí ewúrẹ́, kó bí ewúrẹ́ ṣeré. Ọ̀rẹ́ ti yé mi. Ó mọ nǹkan tá a máa ṣe. Ṣé bó mọ ọ̀rẹ́ mi Òkìkí?
Yes, sir.
Of course, màá gbé ẹ lọ sí village ẹ. Tó bá dé village yẹn, wàá like ẹ. Wàá ní first hand feel of what it means to go to a village. Eh? But sórí village ti màmá ẹ tàbí village tèmi bàbá ẹ, ah, there will be no go areas for you.
Dad, kí ló dé tẹ̀lé jẹ́ kí n lọ sí village ọ̀dọ̀ yín?
Ah, àwọn arógbogbò jẹ́ nìyẹn. You go there, ṣé ní bó bá ṣe ń wọlé sínú abúlé yẹn báyìí, wọ́n máa ti rí star ẹ, wọ́n ti rí ìràwọ̀ ẹ, wọ́n ti mọ gbogbo nǹkan tó fẹ́ dà lọ́la. Ó má jà lọ síbẹ̀ yẹn, kò tí ì yẹ. Right, but màá mú ẹ lọ sí village mi, wà ní nice time, wà you catch fun, more than enough fun.
Dad, are you promising me now?
Of course. Ah, Larry, don't worry. Ah, look at you. It's well past your bedtime. Go upstairs, go upstairs, go upstairs. Pẹ̀lẹ́.
Woke up one morning, told my daddy I'm leaving home. Going up to the city tomorrow, even though I don't know where to go. Daddy says, Don't be a fool.
Daddy Lanre. Kí ló dé?
Life in the city is unbelievable.
Nǹkan kan ò ṣe yín lẹ́ta gidi bẹ́ẹ̀ yẹn. Nígbà tẹ kúrò lókè tẹ sọ fún mi pé ẹ̀ ń jáde. Mo rò pé tiẹ̀ ti lọ nígbà tí mo débi tí mo bá yín mọ̀ ń gbà kí lẹ ṣe ń ṣe ń bí látẹ̀kọ́ tẹ ti kúrò lókè.
Ọ̀rọ̀ Láre ni.
Kí ló ṣọmọ mi?
Kò sí nǹkan kan tó ṣe Láre. But the Lanre that I know, tó wọ̀n ní pẹ́ gbọ́ meter break nsìn. Gbàrà tó ń bá dẹ̀ ti lọ́lídé, nǹkan kan ṣoṣo tọ́mọ mi máa sọ fún mi pé òun need tí n bá béèrè pé kí ló fẹ́ kí n ṣe fún òun, á ní òun fẹ́ lọ sí village.
Ẹ̀ kí ló wá wrong nínú kọ́mọ lọ village yẹn?
Èmi ló ní máa sọ fún ẹ nípa ọ̀rọ̀ yìí. Mi ò fẹ́ kọ́mọ yẹn lọ sí abúlé mi. Mi ò fẹ́ kó lọ síbi tí wọ́n ti bí mi.
Báwo lèèyàn ṣe máa bímọ tí ọmọ òun ní mọ rírun èèyàn, tí ò ní mọ ibi tó ń forí èèyàn sọlẹ̀ sí gangan, kò ní mọ ìyá èèyàn, kò ní mọ bàbá èèyàn, kò ní mọ ẹbí kọ̀ọ̀kan mọ́yàn láì ṣàkúdàáyà?
Mi ò fẹ́ kọ́mọ yẹn lọ sábúlé mi sẹ́ẹ̀.
Kí ni reason tí ò ṣe lè lọ? Èmi gan tẹ fẹ́ sílé láti ọjọ́ tí mo ti mọ̀ yín, mi mọ ẹbí kankan mọ́ yín. Èmi gan risk ni mo fi ń fẹ́ yín bí mo ṣe wà yìí. Ọlọ́run máa kí nǹkan ṣe yín, olú ẹ̀ dáràn nìyẹn.
Kò sí nǹkan kan tó máa ṣe mí, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Àtijọ́ tó ti fẹ́ mi kì í ṣe nǹkan kan ṣẹlẹ̀ ni. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ náà. Wọ́n gbàgbé ọ̀rọ̀ à ń lọ sábúlé, à ń lọ sábúlé. Níṣẹ́ ni kò bá mi sọ fún Láre pé kò lè lọ sábúlé bàbá ẹ̀. Ẹ́ nǹkan tí mo fẹ́ kó sọ tó ṣe nìyẹn. Ó ti fọ̀rọ̀ yìí lẹ̀ náà.
Daddy says, Don't be a fool.
Ẹ wọ́n lọ ni.
Life in the city is unbelievable. You could get broken nose, you were just a little boy. You may never find your way.
Kí ló ṣe?
Kan tẹ́yìn àti daddy sọ pátápátá ni mo gbọ́.
I know I could
Tó òun lẹtí mẹ́gbẹ́ ògiri òun gbọ́n tà ń sọ. Kí ló dé?
I know.
Kí ló tí daddy fẹ́ kí n lọ sí village? Kò dáa, mi ò ní experience kí ni mi ò dé abúlé kankan, even mi ò mọ ìlú mi gan. Mo dẹ̀ fẹ́ máa rí àwọn nǹkan báyẹn, so èmi náà lè sọ̀rọ̀ nípa ẹ̀. Mom, please, ẹ jẹ́ bá mi sọ fún wọn bó tiẹ̀ jẹ́ nǹkan, inú mi á dùn.
Ọ̀rọ̀ tèmi náà ń bá wọn sọ nìyẹn. Mo dẹ̀ mú kọ́ lọ́wọ́ á fi sí wọn lọ́kàn láti gbọ́. Ìwọ má worry, ṣáà má bá wọn fi ṣèjà. Sùúrù náà la máa fi yanjú gbogbo ẹ̀. Má lọ fi yẹn máa ṣe wọ́n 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 sí daddy o. Wọ́n fílẹ̀ Fèmí má bá sọ̀rọ̀. But next time, nǹkan tó ṣe lénìí má ṣe mọ́. When your parents are talking, Má létí mẹ́gbẹ̀ẹ́ ògiri, it's very wrong to do that. Ọlọ́run á fún wa ṣiṣẹ́ tí wọ́n. Má worry, wàá enjoy láti lọ village yìí. Èní ni kò ní dọ̀la. Lẹ́ni lẹ́ni ló máa sọ fún mi ibi tó ti wá gangan. Tó bá tilẹ̀ sọ, wàhálà máa ṣẹlẹ̀ lẹ́ni. Ayé èèyàn wo ni ẹ́? Kí ló dé?
But darling, àtijọ́ tó ti fẹ́ mi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà.
Nǹkan kan ṣẹlẹ̀. Bọ̀ ọ̀tá àmọ́ kan tó lè ṣẹlẹ̀ lọ́la. Lẹ́ni mo fẹ́ mọ̀ kí ló dé tá a lè mọ ibi tó ti wá, kí ló dé yóò lè mọ̀ lú ẹ? Mi mẹ́ bí ẹ, mi má rẹ̀ mo bí adúrú ọmọ gọlọtọ̀ gọlọtọ̀ ẹ fún ẹ. Mi mẹ́ tó bí ẹ. Kí ló dé mi mẹ́yẹ tó ṣú ẹ? Ọlọ́mọ jẹ́ kí n dẹ́rọ̀ kẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé mi ní sùúrù tó ni?
Mi ò lè dáràn kankan. Wọ́n ti sọ fún ẹ pé kò sí nǹkan kan tó wà nínú rẹ̀.
Wo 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 má bà mí sọ lẹ́ni ni mo mi ìṣẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni mo mì nẹ́ni mi ìbẹ́ ṣe lérè. Tí ìbá tí mo bí tó ti wá tí mi mo rírun ẹ tí mi bá àwọn fámìlì ẹ sọ̀rọ̀ báyìí báyìí wàhálà máa ṣẹlẹ̀ nù.
Ó di aṣọ mi mú.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Má jẹ́ kí òòṣà ìdílé bàbá mi gùn mí náà.
Kógun ẹ, òṣà wèrèwèrè sìn.
Ah,
Òṣà ìdílé wo lẹ́sìn? Ìdílé tó mọ̀ wo lòṣà tẹ̀ sìn? Ìdílé tá a rí ẹ mọ̀ wo lòṣà tẹ̀ sìn? Òṣà wo lẹ́sìn bẹ́ẹ̀ tí mi mọ̀?
look, wàhálà tó ń wá yìí, wàhálà tó ń wá yìí, tó bá jẹ́ kí n yọ sí ẹ, ò ní like me at all.
Bàbá mi ráyè wèrè, ṣé láwọn English wèrè tó bá bá mi sọ mi ráyè ṣe o? Lẹ́ni ẹlẹ́ni, I'm in for you. I'm in for everything you want to bring.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ọ̀
Èṣù kan dàbí pé ó ti wọnú ilé wa. Mi ò dẹ̀ ní jẹ́ kéṣù yẹn kókó lémi àti ẹ̀.
ṣẹ̀bẹ́sù lẹ́yìn ni. Ọ máa jẹ́ lọ wá ní bàbá máa jẹ́ lọ wá ní tí ìbá ti mọ tó wọ́n bíbá yọ.
Gbẹ̀má wọ̀ jẹ́ kí n dé lálẹ́, jẹ́ n dé lálẹ́.
Mo fẹ́ mọ kọ́lọ̀ èṣù yín.
Jẹ́ kí n dé.
Ṣé dúdú ni?
Wà á rí pé èṣù tó ń wá yẹn wà á pàdé ẹ̀.
Ṣé láàlú ni? Kí ló ṣe báyìí? Ṣé lọ? Wàhálà ọ̀dà. Ah, lọ ṣàánú. Wàhálà ọ̀dà.
Mo pariwo ẹ̀yin àti dad, mom mi. Mo mọ̀ pé nítorí tèmi lẹ ṣe ń ṣe gbogbo eléyìí tẹ́ ń ṣe. Ẹ wò, mi ò interested in going to any village again. Ṣé gbọ́ mà? Ẹ wò, mo prefer kí n lọ sí bóyá any London or US, anywhere. Nǹkan tó máa jà láàárín àti daddy mi, mi ò fẹ́.
Hey, but ṣé tí mo wá ṣe ti pọ̀ jù? Báwo lè ṣe máa bí odidi ọmọ fún yàn tí ò ní mọ ibi tẹ́ni náà ti wà? Ṣé iṣẹ́ ayé gbọ́dọ̀ bá wa gbọ́? Ṣebí torí pé ó jẹ́ inú ilé ẹni láti ń jẹ́kútẹ́ ní dòdò ni mo ṣe ń wò báyìí. Ṣé àwọn aráàta gbọ́dọ̀ bá wa gbọ́ ìtàn ṣe? Ẹ́ tí bàbá ẹ̀dẹ̀ ń ṣe lé tó ń ṣorí léńgbé léńgbé láti jọ ètò kọ̀ tí ò mú wa lọ sílé, ṣó dá báyìí? Ṣé lẹ́yìn náà dá? Ti sún mi Ọlọ́run, ẹ mọ tí mo fẹ́ ṣe mọ́. Ti sún mi. Iṣẹ́ ọkọ.
Ah. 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 Ayé mi jẹ́ bàjẹ́. Daddy, because of your selfish interest, ní báyé mi jẹ́. Imagine, èmi, mo wá dẹni tó ń jẹ́wọ̀, mo wá bá ẹ̀jẹ̀ mi lájọṣepọ̀. Ọmọ bàbá mi, ah no, no. Oh. Bisola, Bisola, I can never forget all the memories we shared together.
Báwo ni báwo ni question four yẹn, báwo ni ṣe rí, how you take see am?
How far now? Ẹ mọ̀ pé èèyàn lè fẹ́ mi problem, wọ́n ní kí n bèrè lẹ́ẹ̀kí báwo lè exam ẹ̀.
A ṣe wọn tá a lè ṣe o.
Àbí àwọn náà ṣé wọn ta lè ṣe adẹ̀ ti dúró síta báyìí náà ní àgbẹ̀.
Ẹni pé mi lè láàárọ̀ ogun mi ò rí anything kọ kò jẹ́rìí láàárín ẹbí kù mo jí iwájú ni.
Ah ah.
Àwọn kan tó wà lẹ́yìn wa yẹn, ọkọ̀ dojúbò ìwé ẹ̀, wọ́n dojúbò ìwé ẹ̀. Ojú mi ò dé bẹ́ẹ̀ láì ṣe giraffe.
Number four yẹn mi ti attempt rárá.
O àtẹnu bá fún yẹn.
Wọ́n ní máa fọ́ ìrìnlẹ̀ wá rí líle náà, bóyá ẹ̀ka bóyá ẹ̀kàwé dáadáa.
Ah, ó le. Mò ń làágùn ní díẹ̀ lórí mo ṣe ń làágùn ni.
Eh, well, a ti ṣe wọn tá a lè ṣe bó ṣe sọ.
Mi kàwé yẹn rárá.
All the best.
Yes. Àwa tí ń lọ ni a ṣe tán.
All right now, kò sí wàhálà. All right now, later.
Ẹ fi ìwé.
Ah, Bísọ́lá,
Láàrin ẹ fi ìwé ni ẹ o. O ò tiẹ̀ waste time rárá rárá tó fi ṣe tán.
kí ló ṣẹlẹ̀? Ah,
Ṣé mo pé lẹ́yìn ìgbà tí wọ́n jáde yẹn, mo ṣì lọ extra 30 minutes kí tó lè jáde.
ah, but kí wàá ní fẹ́ waste time fún? Yes, wọ́n fún wa ní seven questions. Wọ́n dẹ̀ ní ká answer five, and luckily for me, wo seven questions ẹni mo mọ̀. Mo dẹ̀ pick five tí mo feel pé mo fẹ́ ṣe. Mo dẹ̀ ṣe, then mo bọ́ta. Kí mo fẹ́ máa waste time fún?
Ó ga ọ, Ọlọ́run á jẹ́ káwa náà jọ yín o, ká mọ̀wé bíi tiyín báyìí.
Mm-mm. Kàrámù alájà. Fẹ́ máa dìbọn ṣé owó kí mi mọ̀ kí ìwọ náà ẹ̀fí kò ní ìwọ náà ni. Ọmọ mi ní ẹ̀ náà, mi train you now, so ọmọ tẹ́yà bá bí ń kọ ìyá ló máa jọ.
Ẹ ṣe jàre.
Yeah, so ṣo ṣáà ṣe dáadáa ṣá.
Well, try there.
Mo trust ẹ. So ìwọ ni mò ń dúró de bóyá ká lọ fi yẹn rí HOD.
Ẹ kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣé ká kú lọ sìn?
Ẹ jẹ́ àlọ́ làwọn àmọ́ kan tó fẹ́ rí wa fún, so let's go and see him now.
Ẹ instead a máa tún máa waste time jẹ́ ká tẹ̀ lọ.
Ah, everybody kàn wò mí ní wọ́ọ̀ nígbà. A dúró de wa nígbà tí a parí exam pẹ̀lú bá ṣe jọ dé nígbà ìsọ̀.
That's very thoughtful of both of you. That's good. So báwo ni papers yín? Ladies first. Bisola jẹ́ kọ́kọ́, let me hear you out.
It was okay. It was fine. I did my best, sir.
Oh, that's good. Any difficult questions?
Not really.
Okay.
Just that àwọn questions yẹn wọ́n were direct.
Oh.
Ó ní àwọn attached question A, B, but I did my best, sir. Àwọn àìfikókọ̀.
Ah, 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 má sọ̀rọ̀ fún, má sọ̀rọ̀ fún. Let him speak for himself. Genius you are. No, Lanre. So, how was the exam?
Yeah, to me it was interesting, quite interesting, because our questions here, wọn bá mi lábò. I came prepared and in fact, gbogbo seven questions ẹni mo mọ̀, mo kàn ní láti pick èyí tó máa earn me ní more marks. And I did it, then I left the hall.
That's very, very good. We are always proud of both of you.
Thank you, sir.
And we're very proud of both of you. Very proud of both of you. And this notable institution of ours is also proud of you. Sherry, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé even the VC himself, ó acknowledge ẹ̀yin méjèèjì. And mo gbọ́ tí wọ́n sọ pé wọ́n ní gift ńlá fẹ́yin méjèèjì. I think during your convocation. Yes. And that also brings me to ìdí tí mo fi invite ẹ̀yin méjèèjì. Ṣẹ̀rí, ó ní exam kan tá a máa ń ṣe annually. Yes, organized by the NIMN body. You know, it's an annual thing, and institution need to decide láti jẹ́ kí ẹ̀yin méjèèjì lọ represent wa fún tọdún yìí. Sì jẹ́ pé slot méjìlá ní.
Wow, that's a great news.
Yes.
I appreciate, sir.
Oh, that's very good. And moreover, ìdí tí a fi choose yín ni wípé ó dá wa lójú wípé ẹ máa yege bọ̀. Yes, because over time tá a ti ń ṣe exam yìí, àkókò yege rí. Apart from 2015 tó jẹ́ pé student tó lọ represent wa, he came up as with I think second runner up or so. Nígbà yẹn, that is our highest point. So I know that with both of you representing this institution, I know by the special grace of God, mo mọ̀ pé ẹ máa yege bọ̀. And ṣe máa bá wa ṣe.
Yeah, we can, we can.
Sure, sir.
Yes, sure. I need any other choice than to go and represent our school. Yes. And moreover, it will be an opportunity for us to flex muscle with brains from other institutions of the country. It's a privilege. Yes, sir.
That's exactly what came to my mind.
A ti máa ń ṣe exam ní school yìí táwọn lecturers ti tiwa táwa mọ̀ ló máa ń set exam, then ló máa ń mark ẹ̀. So this will now stand as a privilege tá a bá lọ síta tí àwọn professor tí a mọ̀ from nowhere wọ́n máa wá set ẹ̀, wọ́n máa tún mark ẹ̀. I think ìyẹn máa jẹ́ good way to round up from this institution, sir.
Yes. That's very thoughtful of both of you. That's very good. That's very good. And Sherry, we got the letter a bit late. So we have just one month to prepare. So Sherry, pé ẹ ní a lot láti ṣe. Yes, just one month. Ẹ ó yá, and ẹ ṣe tí ẹ rí, that's the more reason tí mo fi ní láti get previous past questions from the previous exams tó ti ṣe tẹ́lẹ̀, so that both of you can have the synergy to work together and study together. Ó máa jẹ́ kó wá easier for yín.
Yes, sure.
Am I right?
Yes.
Okay, that's very good.
Thank you, sir.
You're welcome, you're welcome, you're welcome. Ìgbà wo lẹ máa parí exam yẹn?
Friday, sir.
Oh, this Friday?
Yes, sir.
Oh, that's good. That's good. That's good. So you have the weekend to at least relax and cool off the brain.
Yes.
Okay. Lanre, you come and meet me in the office next week. Get the past questions. Both of you study together, and I wish you success.
Thank you, sir.
You're welcome.
Thank you very much, sir.
You're welcome.
Bisola. Bisola. Yeah. Ah, oh, tí ready ni. Oh, you understand? Kò sí time now. I need àti lọ sí library. Àkàǹkọ́ tá máa kàkúrú kákúrú dẹ̀ máa bọ̀ nílé.
Bóyá ó dáa, wá wọlé, tí bá dẹ̀ ti freshen up, á dẹ̀ jọ máa lọ.
Bó ṣe má jẹ́ kí n wọlé. Ẹ jẹ́ ká sáré ṣe nǹkan tá a máa ṣe. Mo lè dúró kó sáré freshen up. Then ká rush down to the library. No time to check time.
But Láre, jẹ́ kí n understand kankan. Kí ló tó yìí jẹ́ pé every time tó bá ti wá bíbáyìí tí bá ní kó wọlé ò kì í fẹ́ wọlé? Ṣé mo fẹ́ gé ẹ jẹ ni?
Hey, because every time tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ bẹ̀ mọ́ on purpose. Yes. Bí kò yẹ ká fẹ́ lọ kàwé ni mo ṣe wá báyìí. Then there's no point máa ní mo ń wọlé wà tẹ́ pé ó ní nǹkan tí mo wá ṣe. And aside that, you are a lady. O máa ní privacy mi kàn lè máa wọnú ilé anyhow now. Yeah, you should understand.
Bó ó jẹ́ kó mọ̀ pé tí bá need privacy mi ni màá máa sọ fún ẹ náà. Bó ṣe ń ṣe every time tó máa ń jẹ́ kí n máa feel somehow. Ó dáa, mo insist, wá wọlé. Tí bá dẹ̀ ti freshen up, á dẹ̀ jọ máa lọ.
Sorry, èmi náà insist that we should go to the library first. Tá bá ti kà nǹkan tá kà tán, màá mọ̀ pé okay o, a ti achieve aim wa for the day, you should understand. After that, a lè wá náà fẹ́ padà wá ní kí wá wá sílé ẹ̀. But before then, we have to go to the library first.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyá wọlé.
No, stop now.
Má máa ṣe báyìí. Yá wọlé.
Stop!
Àtàmádẹ̀ ti ṣe tán, adé ti kún un.
Ṣe ń ṣe mí, ìwọ nìkan ṣáà lóye o. Bójú bá yẹjú o, olólùfẹ́.
Yeah, hello. Okay. Mo hope pé ẹ̀yin méjèèjì ẹ ti prepare.
Kóhùn má yẹ òun má kàn mí, èmi ò ní.
Oh, that's good. That's good. Since tó jẹ́ pé the exam is just in 2 days, ó possible kí èmi náà kí n drive wá bá yín. But tí n bá lè meet up, I trust you guys. Mo mọ̀ kẹ́ máa lo discretion yín. It's alright. It's alright. Bá mi send account details ẹ. Jẹ́ kí n send nǹkan tí department ní fún yín tó máa cover feeding yín àti cost of transportation. Ṣùgbọ́n bá mi kí Bisola. Alright. Take care. Wow. Ah, congratulations, guys.
Thank you very much, sir.
Ah, we're proud of you.
Thank you.
Sherry, yàtọ̀ sí pé institution wa wà proud of you guys. Sherry, mi personally, èmi personally, tí mo wà ń bẹ̀rẹ̀ pé èmi ni mo orchestrate pé no, ah, àwọn ọmọ yìí, àwọn ló máa lọ ṣàṣojú wa. In fact, ẹ jẹ́ kí inú mi dùn personally.
Thank
I'm proud
Thank you, sir.
you, sir.
of you guys.
Thank you, sir.
Particularly, I'm happy. I'm very, very happy.
Thank you, sir. We appreciate you too, sir.
And ṣe lè wá rí the most wonderful thing tẹ́yìn guys yìí ṣe tẹ́ ẹ̀ mọ̀ ni wípé it has never happened in the history of this competition wípé winner àti first runner up wá láti the same institution.
Yes.
This is record breaking.
Yeah. Thank you. Thank
Congratulations, guys.
Thank you, sir.
you very much.
Congratulations, congratulations.
Thank you, sir. Yes, sir. Sherry, to be honest, sir, àwa gan ó yà wá lẹ́nu. It actually came as a shock because I expected.
Yeah.
We didn't prepare for it, but àkànṣe àṣẹ tiwa ni. And to God be the glory. Orí bí a ṣe fẹ́ kó rí.
So thank you very much for standing by us every time.
Yes, sir.
Thank you.
Yes, sir.
A ṣe rí ẹ̀yin ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A ní winner rí. Débi tá a ti ní first runner up. Thank you very much. We really, really do appreciate you.
Yes, sir.
Yes.
Thank you, sir.
Gbogbo àwọn ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí winner àti first runner up, gbogbo ẹ̀ ló máa ṣe fún yín. And kó má dàbí òfófó, they've given you a lifetime benefit.
Thank you, sir.
Dórí ilé tẹ́ máa gbé o, ibi tẹ́ ti máa ṣiṣẹ́ o, aṣọ tẹ́ ẹ máa wọ̀ o, oúnjẹ tẹ́ ẹ máa jẹ o, it's a lifetime benefit.
Ah, thank you, sir.
Thank you so much, sir.
In fact, we are proud of you guys.
Ah, thank you, sir. Thank you, sir.
We're proud of you guys.
Oh my God.
We're proud of you guys. Ṣé ní ìgbà tí a fẹ́ ṣe kíní tí mo pé a month, ṣó máa lè tó fún yín, àwọn náà pẹ́ ní much time.
Oh,
But ṣé rí ọmọ tó bá ti mọ nǹkan tó ń ṣe, ó gbọ́dọ̀ make it.
yes.
Ẹ torí pé kì í ṣe bàtà fẹ́ ṣe exam lẹ́yìn sọ pé kẹ́ ló máa kàwé o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Education has been part of you.
Yes, sir. Yes, sir.
You know, it's been part of you. Nǹkan tá a máa ń sọ fáwọn ọmọ òde ìsìn nìyẹn. You know, tó bá serious pẹ̀lú life ẹ̀, tó lọ school, or kó kọ́ṣẹ́, tó dẹ̀ fojú sí nǹkan tó ń ṣe. At the end of the day, wọn ló máa jàǹfààní ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wò méjèèjì ń sìn. Are you not proud of yourselves?
Yeah.
And I am proud of you too.
Thank you, sir.
Thank you, sir. Thank
Congratulations, guys.
Thank you, sir.
you very much, sir.
So I'll feed you guys on Benchima get and benefits.
Thank you so much. All right, sir. Thank you so much, sir.
All right. Thank
Really
We deeply
you very much.
appreciate it, sir.
Thank you very
appreciate you, sir. I'm so excited.
Wow, wow, wow.
Oh, babe.
Congratulations to you guys.
Thank you.
Thank you.
I'm so happy for you.
Thank you, thank you, thank
Thank you.
You know, but I'm very HOD.
you. Okay, I should have all right.
Congrats once again.
Thank you. Thank you so much.
Where? Ah, guy.
Congratulations to you guys.
Thank you.
Thank you.
What's up?
Thank you, dear. How are you?
And sorry for the loss of your parents.
No, guy, so normal.
Are you okay?
Yes, no.
No, what nonsense are you saying?
No, the news is everywhere.
Pé kí ni?
News that what?
Wọ́n máa ti dáadé wọn ti kú láàárọ̀ ẹ̀ náà, wọ́n l'accident náà.
Irú ọ̀rọ̀ dẹ̀wò ni? Don't stop down.
Ṣé ọ̀bọ yìí ṣí èrè ni?
Stop.
Wọ́n fi kú ṣeré náà.
Pé daddy now.
So o ti gbọ́?
Guy, ṣo normal ṣá?
Stop. Ah ah. Pé daddy, pé daddy náà. Ṣẹlẹ̀. Ah! Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Even though ó dùn mí gidigidi gan. But there is nothing I can do about it. I need to move on with my life. Even though mo mọ̀ pé my life will be miserable without Bisola. But still, still, life must go on. Bisola will miss you. Bisola will miss. Oh, okay.
Àlà ìfẹ́ tó funfun nẹ́nẹ́ ojú kankan. Ọjà ìfẹ́ wá dòun
Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé farabalẹ̀?
Daddy, Bọ̀dá Lánrè ni o.
Kí ló ṣe Lánrè?
Bọ̀dá Lánrè wọ́n ní gbọ́n last date.
Lánrè l'accident.
Bẹ́ẹ̀ni sir.
Lánrè l'accident.
Bẹ́ẹ̀ni, daddy.
Ah, níbo?
Ìgbà tó lọ sọ́nà Èkó lọ́nà last date.
Ah, níbo ló wá wà?
Wọ́n wà lọ hospital. Hospital.
Hospital wo?
Bẹ́ẹ̀ni, mo mọ side hospital yẹn.
Ó mọ bẹ̀. Ó dà, ó dà, ó yá, ó yá, ó yá, ó yá.
Bẹ́ẹ̀ni sir.
Jẹ́ mú kí n.
Yes, sir.
Jọ
Daddy, ẹ káàárọ̀ sir.
ẹ jọ nurse, wọ́n gbé patient kan wá síbí ẹ̀sìn.
Okay, sir.
Ẹ Lánrè lórúkọ ẹ̀.
Okay, daddy, ṣe mọ̀ wọ́n rí ni sir?
Mo mọ̀ dáadáa, ọmọ mi ni. Ẹ bí ọmọ mi náà ló ṣe jẹ́.
Èèyàn, ìgbà tó máa fi gbẹ́ni wá síbí báyìí BID ni sir.
Kí lẹ̀ ń pè bẹ́ẹ̀?
Brought in dead.
Yeah!
Daddy.
Láre.
Yeah.
Ẹ sọ pé ó ti kú.
Yeah.
Bọ̀ wálé o, ìfẹ́ ọkàn mi. Òtútù ń mú mi bọ̀ wálé o, wá daṣọ bò mí.
Kú kalẹ̀ ọkọ mi.
Ẹ káàsán.
Kásán. Ṣé ó bínú pé mo dá ẹ jókòó? Dé jókòó. Ẹ lẹ̀, ẹ kújọ́ mẹ́ta. Báwo wà ní?
Mommy, this is Tolani.
Okay.
My fiancé.
Ah, Ọlọ́run ṣé, mo dúpẹ́. Ẹ fiancé ẹ.
Bẹ́ẹ̀ ni ma.
Ọlọ́run mà ṣe o látijọ́ yìí. O ti ń dẹ́rù bàbí tí mo ti ní kó múyàwó wálé kí n rí. Ah, káàbọ̀, o ṣé gan ni.
Mo ní kí n fi surprise yín ni.
O ṣé, o ṣé, o ṣé, mo dúpẹ́. Báwo wà ní?
Fine ma.
Ẹ iṣẹ́ wo lẹ̀yin ń ṣe o?
Doctor ni mí mà ní Federal Medical Center.
That means pé Dr. Tọ́lání ni màá máa pè báyìí sí.
Ah, mummy o.
Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
Mommy, actually, school ni èmi àti Tọ́lání ti pàdé.
Okay.
In fact, nígbà matriculation la pàdé, so a dẹ̀ bẹ̀rẹ̀ ìfẹ́ wa bọ̀ láti ìgbà yẹn. So èmi ti wá ní pé okay, ẹni tí mo fẹ́ fi ṣe aya ní eléyìí náà.
Ọlọ́run ṣeun, inú mi ti ẹ̀ dùn látijọ́ tí mo ti ń sọ fún mi ìróbìnrin pẹ̀lú ẹ rí ẹ, ẹ̀rù ti fẹ́ máa bà mí.
Mo ní kí n fi surprise yín ni.
Ọlọ́run, mo dúpẹ́ o, ó ti ẹ̀ dá surprise gidi gan ni. Ẹ Dr. Tọ́lání, ìlú wo lẹ́yìn ti wá o?
Ọmọ Èkó ni mí mà.
Ẹ ọmọ Èkó, apá abolọ́dọ̀ tí yín lẹ́kọ̀ọ́?
Actually, mummy, mi ì mọ family house wa l'Ékòó yìí, but àwọn daddy kàn jẹ́ kí n mọ̀ pé Èkó yìí ni mo ti wá.
Ẹ Tọ́lání, mi ò rò pé máa lè fẹ́ra yín o. Ó gbọ́dọ̀ mọ ibi tó ti wá gangan gangan. Ìṣòro kì í ṣe pé mo bínú sí ẹ o, mi ò hate ẹ o, ọmọ dáadáa ní, ẹ kò dẹ̀ ní respect, but o gbọ́dọ̀ mọ ibi tó ti wá gangan gangan, agboolé yín. Èèyàn tó wá láti Ẹdó, ó máa sọ tó ń bí sèkó, ó máa ná ọmọ Èkó lòun. Ìtó wá látọ̀yọ́, tó wá láti Abẹ́òkúta, gbogbo wọn tó bá bí wọn sèkó, wọn ná ọmọ Èkó làwọn. Ó gbọ́dọ̀ níbi tó orírun ẹ, ibi tó ti ṣẹ̀ wá gangan.
Mummy, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti daddy mi kó ṣẹlẹ̀ láàrin mi àti Tọ́lání, right?
Now you are talking. Ìwọ ti get ibi tí mò ń lọ.
Tọ́lání, èmi àti ẹ ní ìrìn àjò tá a máa rìn gan. A ní láti lọ bá àwọn family ẹ̀ kí wọ́n sọ fún wa ibi tẹ́ ti wá gangan.
Now you are talking.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé tá a bá ti ṣe yẹn, ṣé ó ti tẹ́ yín lọ́rùn?
O o o o o o ọ̀nà ti ṣí. Ṣé ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn?
Woke up one morning,
Ẹ̀hẹ̀n, mi ì fẹ́ kó bínú o. Ẹ̀hẹ̀n.
told my daddy I'm leaving home. Going up to the city tomorrow, even though I don't know where to go. Daddy says, son, don't be a fool. Life in the city is unbelievable. You could get broken, no, you were just a little boy. You may never find your way. I know I could get lost. I know I could get broken. Forgive me, Father, for I've got to take a chance.